Jẹ́ òun ló rà á lẹ́rú, Lárúbáwá ni, ó dẹ̀ ń fara ní, wọ́n máa ń fara ní gan títí. Abubakar ridwanullah aleihim, òun ló wá rà á kúrò lóko ẹrú tó dẹ̀ fún lómìnira. Gbogbo àwọn wọ̀nyí, àwọn tí ò jẹ́ nǹkan kan nígboro Mọ́kà, wọ́n fara ní wọ́n gan títí títí títí. Ara tó ní wọ́n yẹn náà fi Mọ́kà lẹ̀ fún wọn. Wọ́n fi Mọ́kà lẹ̀ fún yẹn, wọ́n tún lọ sí Mọ̀dínà, wọ́n tún tírèsì wọn náà láti lọ pa wọ́n lójú ọ̀nà. Still náà, Allahu fún wọn ṣe ni. Wọ́n wá wà níbẹ̀, gbogbo nǹkan tí wọ́n ti, kí lorúkọ ẹ̀, gbogbo property wọn tó wà ní Mọ́kà kan tó fi sílẹ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ pátá ní àwọn kèfèrí ti jókòó ti. Yàtọ̀ sí pé wọ́n jókòó lé lórí, wọ́n tún ń pète pèrò pé àwọn sì padà máa lọ bá wọn ní Mọ̀dínà yẹn náà láti lọ.
Mr. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kò sí any evidence rárá.
Ẹ máa fún wa ní ẹ̀rí ẹ̀ka lè kà á. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ara tá a wà bí fún náà nìyẹn, ẹ jọ̀ọ́.
Ok. Láàbí mo ṣe ń sọ lọ, tó bá ti tó táìpù, máa cite example, máa cite example, kí n máa fi kan sílẹ̀ sọ̀kan. So bí nǹkan wà níbẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ tẹ́ bá fẹ́ béèrè evidence, ẹ béèrè ìwo nínú ọ̀rọ̀ ní kí mú evidence wá. Ìwé tí n bá lè sọ fún yín, máa sọ fún yín.
Àwọn nǹkan tẹ́ ẹ̀ sọ yìí náà ni ẹ náà gbogbo.
Ẹ̀yin náà gbọ́ nǹkan tí mo sọ. Tí bá ti sọ wípé wọ́n ń fara ní Bilal, kí lọ máa wá evidence ẹ̀ wá. Ó tún ṣe báyìí, ó kúrò ní Mọ́kà, ó lọ sí Mọ̀dínà.
Ó máa níbi tí kinní yẹn ti ṣe, at least event tó ṣẹlẹ̀ ni.
Ẹ má interject, ẹ jọ̀ọ́, ẹ má interject nígbà tẹ́yìn sọ̀rọ̀ ń sìn humanity, ìgbà tẹ́yìn sọ̀rọ̀ ń sìn ẹnìkan o.
Bàbá Adéníyì, kò sí nǹkan tí mo sọ tí a fún yín ní tí a ní evidence fún. Ṣé ní gbogbo ogun tẹ̀ ń sọ yìí, àwa ní evidence ogun Bádìrù lọ́wọ́ tá a dẹ̀ rí pé Muhammed lọ digun jalè ni.
Ẹ ní evidence ẹ̀ lọ́wọ́.
Ẹ̀yin náà ẹ lọ mú evidence ibi tó fi jẹ́ wípé níṣe ni àwọn yẹn ní lára náà kó tó di wípé Muhammed wá lọ kó àbí pé wọ́n wá lọ kógun jà.
Ṣé Muhammed tó kúrò Mọ́kà àbí ò kúrò Mọ́kà? Tó lọ sí Mọ̀dínà àbí ò lọ sí ntẹ́yìn ṣèwádìí ẹ̀? Ṣé wọ́n ní lára ló lọ sí Mọ̀dínà àbí ntẹ́yìn kà ẹ̀ ní kà mẹ́ẹ̀kó lọ sí Mọ̀dínà? Ẹ má bàjẹ́ ká máa ṣàbòsí náà. Ṣẹ́ni kó wá lọ mẹ́rin ẹ̀wà ẹ̀mí ẹ̀ kò sí lọ́dọ̀ tí
Yorùbá ronú, mo ti drop, mo ti dákẹ́ o.
kó kúrò Mọ́kà, ó lọ sí Mọ̀dínà. Ẹ jẹ́ ká kúrò lórí yẹn náà. Mo wá ń sọ gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lọ.
Àbà.
Mr. Adeniyi, Mr. Adeniyi, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one minute. Humanity, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀sìn wo lẹ̀yin ń sìn?
Igi ni mo gbé sílẹ̀ tí mò ń bọ̀.
Ok, so tá a bá ti ń sọ̀rọ̀ nsìn, ẹ máa mú ẹ̀rí ìdí tẹ fi ń bọ igi yẹn wá, àákà, àbí?
Ok, tẹ bá ń gbọ́ humanity, màá dẹ̀ fún yín ní reason. Èmi ò ní ẹ̀sìn mo bá mi ò ṣàtọ́lẹ̀ mute díẹ̀. Èmi ò ní ẹ̀sìn wípé ẹ̀sìn
Ẹ jọ̀ọ́, má bínú, app mi ni o.
Ok, humanity ni èmi. Àwa dẹ̀ la mọ̀ nǹkan tó ń pè ní humanity. Tẹ́ bá fẹ́ kí n wá preach humanity sí yín, èmi àwa sọ fún yín, a dẹ̀ máa fi Muhammed ṣe example. Ẹ ṣe.
No, ẹ máa ṣe ẹ lè mẹ́rìí wa náà bí yín léèrè. Tẹ bá sọ pé ẹ fẹ́ sọ̀rọ̀ nípa humanity, ẹ máa mẹ́rìí wa. Ṣe ní ìwé ta lè.
Màá fún yín lẹ́rìí torí ìwé journal paper, scientific paper, àwọn nǹkan táwa ń kà nìyẹn tá a fi ń rí ẹ̀rí wa.
ṣe gbọ́ Scientific paper.
Ẹ ṣe.
Fine.
Bàbá humanity,
A tún lè ka Quran, a lè ka Bible, gbogbo ẹ̀ la lè kà. Níbi tó ń rọ̀ àlọ́run, à ń ka Torah, à ń ka Tamaraki, àbí kí ló lórúkọ ìwé ńlá yẹn. So tá a bá ti rí evidence.
Ẹ jọ̀ọ́, mo kí gbogbo ilé o.
Ẹ jẹ́ káwa, ẹ jẹ́ kí n bọ́rọ̀ tí mo sọ délẹ̀.
Bàbá mi, ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ilé o. Ṣé rí Mr. Adeniyi, tẹ bá máa sọ̀rọ̀, ẹ kàn mú proof inú ìwé báyìí báyìí o, ó wà ń bẹ̀ o, ẹ máa wá kà á, ẹ máa kà á, gbogbo wa náà máa kà á. Ó yẹ kẹ́kọ̀ọ́ máa kọ fún wa ní story, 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 story. Ayé ti kọjá story. Story tẹ máa ń fún wa tẹ́lẹ̀, ayé ti kọjá bẹ̀. Proof, ókè o, sósósó Quran o, ẹ kàn máa place ẹ ní o, kí gbogbo èèyàn dẹ̀ máa bá yín kà á pẹ̀lú yín. Kó yẹ pé kẹ́ máa sọ fún bọ́ ẹ kínní igi rìn, ó lọ bá Muhammed.
Ta ló sọ pé igi rìn sí? Ẹ má kàn máa interject.
No, wọ́n kàn sọ pé bá fẹ́ sọ.
Ta ló sọ pé igi rìn Ẹ má sọ pé igi rìn, ẹ má kàn máa da ọ̀rọ̀ rú.
Ẹ̀gbọ́n Wọ́n dé ní tí tẹ́ bá fẹ́ sọ.
Method yẹn tó máa fi ń da ọ̀rọ̀ rú. Ṣe èmi á sọ̀rọ̀ ń sìn, mo kàn déédéé ń rò lórí di mi ò lẹ́rìí fún un.
Irọ́ o, ibi tó ti sọ wípé kíní yẹn ẹ fún wa lẹ́rìí ẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀. Ẹ lè máa interrupt mi kẹ́ ní kí ẹ mẹ́rìí wá, ẹ mẹ́rìí wá, ẹ mẹ́rìí wá.
Ó yá, a máa dákẹ́ ǹsìn, gbogbo wa la máa dákẹ́, ṣùgbọ́n ibi tí tẹ́ ẹ̀ bá fẹ́ ká interject ní bàbá mi, irú ìsìn tá a bá sọ fún yín wípé ókè o, ànábì o, ó lọ kógun ja àwọn èèyàn, ó lọ jà, I mean, ó lọ digun jalè, a máa fún yín lẹ́rìí ẹ̀. Now, ẹ tá a bá sọ ẹni tẹ̀ ẹ sọ pé ẹ lọ mẹ́rìí wa, a máa mú wa. Tẹ́yìn náà bá dẹ̀ ń sọ́ọ̀sì wípé ẹ àbúlà bí o, wọ́n ṣe kinní kan fún un, á níbi tẹ́yìn náà ti kà á, ẹ jẹ́ ká kà á níbẹ̀, simple.
Ọmọlé kéwú ẹ̀jẹ̀.
Ẹnì sólẹ̀. Ó yẹ gbóhùn sókè, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká interject.
Mr. Adeniyi, Mr.
Sir.
Adeniyi, ẹ fún wa ní 5 minutes, ẹ fún wa ní 5 minutes to 10 minutes.
Sir?
Ẹ jẹ́ kí Mr. Humanity preach humanity fún wa pẹ̀lẹ́ rè.
Okay, no problem.
Àwa lórí humanity
That is not the topic now. No, that is not the topic now.
Àwa lórí humanity bí
What we are talking is different from what you are asking.
Ṣẹ́rí ẹ, mo like nǹkan tí Mo like nǹkan tí wọ́n sọ yẹn ń sìn.
The topic is on.
Ṣẹ́rí, nígbà tán sọ ń sìn, wọ́n sọ pé àwọn wà lórí humanity, and mo mọrú method yẹn láti fi divert attention àwọn èèyàn.
No, Adeniyi, my topic, you know I have a topic before you come here.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ now.
Ohun tá a dẹ̀ ń sọ dẹ̀ ni kò ń ṣe pé kẹ́nìkan wá preach humanity fún wa. So àwọn kọ́ lọ́mọ wá sọ̀kan tí mo máa ṣe àbí tí ẹ̀kan máa ṣe fún wa lórí page mi. You get me? So my page is my page. I is the one that say, okay, ẹ jẹ́ ká ṣe kọ́ báyìí báyìí o. So but kí ọmọ wa kó sọ pé kọ́ báyìí ni ká ṣe mm, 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 mm. So ohun tẹ́mi ń sọ ni pé tí humanity bá máa sọ̀rọ̀, tẹ́ bá máa bí humanity question, bí humanity question, but kí wá fún humanity in 20 to 30 minutes kó wá sọ̀rọ̀ nípa humanity. Ṣó ló ní show
Àgbẹ̀ pé twenty to thirty minutes.
What I'm saying is this, ẹ jọ, ẹ èmi sọ̀rọ̀ nípa ohun tí mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan ẹ̀, Adéníyì. Mo dẹ̀ sọ fún yín, so ẹ̀yin ẹ̀yẹ kẹlọ fẹ́mi lẹ́fídẹ́ǹsì ohun tèmi sọ ni, torí mo ti lọ evidence, èmi ti wá evidence tèmi lẹ̀ tèmi fi kàńtà pé Prophet Muhammadu o, ogun Bádírì o, ó lọ kọ́kọ́ lọ jalè ni, ó lọ kógun lọ jà wọ́n ni. Mo lẹ́fídẹ́ǹsì ẹ̀ lọ́wọ́, pẹ̀lú evidence, pẹ̀lú date tó ṣẹlẹ̀, pẹ̀lú everything, nínú oṣù Ramadan dẹ̀ ni.
Ok, ṣẹ́rí, evidence tẹ́ ní lọ́wọ́ yẹn, ó yẹ kẹ́ mọ̀ wípé ẹ̀sìn wa lélẹ̀, a dẹ̀ kọ́ mọ̀ nípa ẹ̀ to some extent. Evidence tẹ́ ní lọ́wọ́ yẹn tẹ́ ń sọ yẹn náà wà náà mọ̀, but I'm giving you the whole thing bó ṣe ṣẹlẹ̀ nígbà yẹn.
Ẹ má sọ pé yìí náà mọ̀. Kí lẹ mọ̀ ń bẹ̀ pé ó kọ́kọ́ pé ogun àkọ́kọ́ Muhammadu ló kọ́kọ́ lọ ju kókó jà wọ́n?
Ṣé iná rí gan ṣé rí gbogbo tẹ́ ń ṣe yẹn, èyí tẹ́ ń ṣe yẹn.
Ṣe mọ̀ bẹ́ẹ̀? Ẹ yànnà náà pé ṣe mọ̀ bẹ́ẹ̀?
Pé kí ni?
Pé ogun àkọ́kọ́ tí Prophet Muhammadu kọ́kọ́ jà o, òun ló kógun lọ jà wọ́n, àwọn tó lọ rọ̀bọ̀n nínú caravan. Ṣe gbà bẹ́ẹ̀ àbẹ́ gbà bẹ́ẹ̀?
Ẹni sùúrù, ibi tó ti lọ bá wọn yẹn, ṣé gbọ́nkà níbẹ̀?
Baba, that's not, baba, ṣẹ́rí ṣẹ́rí ká máa pẹ́pẹ́.
Ẹ má sọ pé that's not tẹ́ bá ok àwọn tí wọ́n
Ẹ ẹ you don't ask me a question. Èmi ní pé yes or no, mo Prophet Muhammad ló kọ́kọ́ lọ dá wọn lọ́nà, tó gba gbogbo owó wọn, dá wọn lọ́nà pẹ̀lú caravan wọn, yes or no? Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀? Ká dẹ̀ lọ́jọ́ wọ evidence wa.
Yes, ó rí bẹ́ẹ̀ pẹ̀lú àlàyé.
Ẹ kí lẹ wá máa fún wa ní bóbò fún?
Kò sẹ́ni tó fún yín bóbò, ẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ débẹ̀ ni o. So
Because ẹ mọ̀ kọ́ tẹ́tẹ́ máa defend.
Ṣe ní sùúrù, ẹ ní
Ah, ẹni sùúrù, irọ́, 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 please, please, Mr. Deni, I respect you, sir. You got after all parọ́ mọ́ gbogbo wa ń bì báyìí lójú wa ń bì báyìí. Ohun tó dẹ̀ mọ̀ lọ sọ. Èèyàn ní pé ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ọ̀nà wo ló ṣe parọ́?
Ohun tó mọ̀ lọ sọ, òun ni mi ṣe lè sọ pé bóyá brother yẹn ń parọ́ yẹn after all death. Nǹkan tó mọ̀ lọ sọ, èmi wá jẹ́ kó yọ pé ohun tó sọ yẹn kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin wá fẹ́ máa defend irọ́ pé ẹ Quran verse tó ní ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Mi ò defend irọ́, bàbá, ẹ jẹ́ kí mi náà ṣàlàyé. Ok.
Ẹ̀yin ní Quran, ẹ̀yin wá fẹ́ máa defend Quran verse tó ní Quran 33, Quran 5:33, tó ní ẹ̀sùn àwọn tó ń gbógun ti Allah àtòjíṣẹ́ rẹ̀. Ẹ̀yin dẹ̀ mọ̀ fúnra yín lọ́kàn ara yín pé Muhammadu, ogun àkọ́kọ́ tó kọ́kọ́ jà, òun ló kógun lọ jà wọ́n, òun ló lọ dá wọn lọ́nà. Ẹ̀yin náà mọ̀ pé òun ló kọ́ lọ wájà. Ẹ̀yẹ wá fún èmi ní defensive war tí Muhammadu jà ní gbogbo ogun 83 yẹn. Tẹ́ ẹ̀ bá ti rí, á jẹ́ pé ìgangan fúnra yín alábòsí ni. Thank you.
Ok, ṣé ẹ ti ẹ inú mi ti ẹ̀ dùn pé ẹ ti jẹ́ kí n sọ̀rọ̀, ẹ ti jẹ́ kí n sọ̀rọ̀, ẹ sọ pé kí n sọ. Now, èyí tẹ̀ ń sọ yẹn, ọ̀nà tí máa fi tẹ́ tó fi máa yé yín lélẹ́yìí. Èèyàn wà nílùú tẹ́lẹ̀, wọ́n fara ní ó fi kúrò. Àwọn tí wọ́n lé kúrò nílùú yẹn, tí wọ́n dẹ̀ gbèrò àti pa yẹn, ṣe bí ń jọ́ tẹ̀ ń ṣèwádìí ẹ̀rí yẹn náà nínú tàn. Now when it was time, okay, ẹni Abu Sufyan, ó ní kí lorúkọ ẹ̀, kọ́fílà ẹ̀, ó ní àánú sọ̀rọ̀ sálám àtàwọn kí lorúkọ ẹ̀ náà lọ bá. It's just that èèyàn ti ṣe aburú fún ẹ tẹ́lẹ̀, ó dẹ̀ ti fara ní ẹ tẹ́lẹ̀.
Baba, evidence ẹ máa explain.
Not the opportunity.
Quran kíni, hadith kíni?
Oh, okay.
Ẹ ẹ explain ẹ ń ṣe yìí. Ibi tó ti lọ fara ní, tó ti lọ kógun lọ jà á, ẹ fún wa. Mi ò fẹ́ remember, mi ì fẹ́ rántí ibi tí kíní ẹ̀ ti ṣẹlẹ̀.
Ẹ̀hẹ́n, tẹ́ máa sọ nìyẹn bọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ sáà ń jágba mọ́ mi lẹ́nu.
Ẹ bàbá mi, tàkíà lẹ̀ ń ṣe ibi tí kíní mọ̀ pé èmi sọ pé mo lẹ́fídẹ́ǹsì lọ́wọ́.
Tàkíyà kọ́ tí bá ka Kùránì fún yín kọ́ ṣe máa gbàgbọ́.
Ẹgbẹ́ èmi sọ̀rọ̀ sí mo ní mo lẹ́fídẹ́ǹsì lọ́wọ́.
Ẹ inú Kùránì náà mo sì ń lọ, ẹ máa ní sùúrù náà.
Sẹ́yìn lẹ́fídẹ́ǹsì lọ́wọ́? Ẹni sọ, èmi máa ní sùúrù fún yín. Sẹ́yìn lẹ́fídẹ́ǹsì lọ́wọ́?
Ah, of course, inú Kùránì mo ń fẹ́ lọ náà.
Ó yá, mo kò sí wàhálà, ẹ ṣe.
Ẹ̀hẹ́n. So ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ tẹ́lẹ̀, gbogbo ogun tó wà nínú sharia Islam kò ń ṣe wípé ànábì àsálà kàn déédéé dìde lọ́jọ́ kan lọ bá wọn.
Ó ti ní nǹkan tó ti ṣe tẹ́lẹ̀, tàbí kó jẹ́ pé àwọn gangan ti ń gbèrò láti ṣe láti jagun. Ó dẹ̀ ẹ̀rí ẹ̀ dẹ̀ wà nínú Quran. Tá bá lọ wọnú Suratul Hajj, zina lilladhina, Suratul Hajj, ẹ fún mi ní one minute o. Now Sura oto. Mo ní láti quote kìíní yẹn correctly. Quran chapter 22 verse ọ̀ndàná verse 39. Quran chapter 22 verse
39, kò sí wàhálà.
39.
Quran kílẹ̀ pé again, 22 verse 39.
Verse 39, yes.
Ìbàdàn ti kógun lọ́jà Muhammadu amaresi, ẹ ṣe.
Ẹ ṣáà tẹnumọ́ kankan náà látẹ̀kan.
Bí àjẹ́ olójú kan mo torí mo mọ ẹ̀yin Muslim, ẹ máa ń deviate mi gan.
Mi ò deviate rárá àtọ, mo deviate, mo ń establish kó pé ó ní nǹkan kan tó ṣíwájú kó tó di wípé ogun ṣẹlẹ̀.
Ok, ṣé kò jẹ́ pé tí wọ́n máa lọ bòmí lẹ́yìn eléyìí?
Ah, lọ bòmí, ìyẹn náà
Tí wọ́n bá ògbó ẹ̀ lẹ̀. Ok, ẹ̀yin náà lẹ máa tú fún yín.
Alladhina yuqataluna bi annahum
Ẹ̀yin náà lẹ máa tú. Ẹ̀yin tó bá sóyìnbó lé àná náà ni ó tú. Ẹ mọ̀ pé èmi àti èmi àti A lè pariwo mọ́ra, a lè búra wa ni.
Udhina lilladhina yuqataluna bi annahum zulimu. Exactly.
Like.
Ní tí platform fi yàtọ̀ sí platform mi nìyẹn. Bó ti jẹ́ pé àwọn kan ti ń bú wa látara, wọ́n ń pè wá lọ́mọ àlè. Àfi ṣoṣo àfi para.
Ẹ má bínú.
Udhina lilladhina yuqataluna bi annahum zulimu wa inna Allaha ala nasrihim laqadir.
Àfa, ẹ má wọrí, á gbé jáde fún yín.
Okay.
Ọmọ mi gan lè ka Quran fún yín, ó kàn jẹ́ pé kò ó sì mú yàn lọ́wọ́ ni. Ẹ mọ̀ pé ká máa fún àwọn ìyàwó wa lọ́yàn náà, so ó ń mú yàn lọ́wọ́, ó ń mú yàn ìyàwó níyàwó yàfà ìkra.
Ẹ ṣe.
Ẹ bá wa tú.
Permission to fight, to fight back. Ṣe rí nsìn wípé ìgbà tí Allah fẹ́ describe kínní yẹn, kò sọ wípé just go and invade, go and kill them. Permission ni. Bí wọ́n ṣe ń fara ni wọ́n tó ń jọ́ náà lọ́hùn. Allah ò wọ́n lè jà, wọ́n mọ̀ wípé ẹ̀dá Ọlọ́run làwọn eléyìí, káwọn jèrè ọkàn wọn ó pàtàkì ju wípé káwọn máa para wọn lọ. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti fara ni wọ́n dé stage kan, Allah dẹ̀ tún fẹ́ test ẹni tó nígbàgbọ́ nínú ẹ̀ dáadáa, ló fi wá ní permission to fight back. Ẹ rí i pé èmi kọ́ ni mo kọ́ síbẹ̀, is hereby granted to those being fought, for they have been wronged, and Allah is truly most capable of helping them prevail. Ẹ wo verse tó tún tẹ̀lé.
Bàbá mi.
Ẹ click ẹ̀ náà kí n ka méjèèjì fún yín kí n lè ṣàlàyé.
Adéníyì, èwo tó tẹ̀lé ni kí n tó lọ gbé wá mi?
No, ẹ má gbé wá, just click continue. Tó bá yẹ pé app yẹn ó kàn máa go to the next verse. Ìyẹn ló fẹ́ make ẹ̀
Ẹ a máa lọ gbé wá, tó máa lọ screen touch ẹ wá fún yín ni. Ẹ̀yẹ má worry.
Ẹ̀hẹ́n.
Ẹ̀yẹ má worry. Ṣe rí, mo like bàbá yìí, wọ́n fi nǹkan tó ẹ fi nǹkan tó ń bá bọ̀ látòkè lẹ̀, ẹ wá lọ gbébi tẹ́ fẹ́ lò wá, àwa náà ti mú yín.
Ẹ tún ti lọ kà kan tó bá bọ̀ látòkè, gbogbo ẹ̀ náà ló ládàá yìí náà.
Ṣebí Múgùn lẹ pè mí náà, ṣebí múgùn kan lẹ pè mí. Ẹ má worry, ẹ má worry, ẹ kọ́kọ́ ka tiyín náà.
Ẹ ṣe kí ló tún tẹ̀lé? Ṣe ti
Ẹ má worry, ṣebí nǹkan tẹ́ fẹ́ tó kó tẹ̀lé ni. Nǹkan tó tẹ̀lé lélẹ̀, ó yá.
Permission to fight back. Ah, mi rí yẹn dáadáa o. There are those who have been expelled from their homes for no reason other than proclaiming our Lord is Allah. So ibi tí mo fẹ́ dúró sí for now nìyẹn. Náà ẹ rí wípé the previous verse àti this verse, ó ń tọ́ka lórí reason tí permission ṣe wá Láti lọ, ẹni tó bá dẹ̀ sọ pé gbogbo àwọn tó máa ń ṣèwádìí nípa Quran, ẹ lọ wo tefsir sábàbù nùzúlù àyà yẹn àti nǹkan tí àwọn àfọwọ́ní tefsir sọ lé lórí.
Àfà.
So gbogbo tí mo sọ ẹ ní sùúrù, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí kẹ́tọ́ mo máa round up sí kẹ́ bá sọ̀rọ̀ lé lórí.
ẹ bá ti sílẹ̀ kẹjẹ
I will still respond to other verses and other things tó fẹ́ gbọ́n wá.
Mo gbọ́ yín.
Now, tí mo fẹ́ lò bẹ́ẹ̀ ni wípé ètí mò ń sọ yìí ń sìn, ọ̀rọ̀ Allah ni n táwa dẹ́ gbàgbọ́ nìyẹn. Èyí tó jẹ́ òdodo, èyí tó jẹ́ gbogbo ẹ ṣe jẹ́ òdodo yẹn, kò sí èyí tẹ́ ẹ gbà pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Allah ẹ gbà pé òun ni ó dá gbogbo nǹkan. So these are the verses to show tí àwa fi kẹ́kọ̀ọ́ ẹ̀ tó dẹ̀ yé wa. Bọ̀ ẹ̀yin tí wáyé pé ẹ gbàgbọ́, ẹ gba nǹkan tó wà nú ẹ̀ náà gbọ́ tẹ́lẹ̀, ẹ dẹ̀ lè try láti twist it any way you like, but gbogbo wa náà láti rí fight back. Èmi dẹ̀ kọ́ ni mo kọ́ síbẹ̀. So gbogbo ogun tí ó ń ṣe Ọlọ́run jà pátá ló ní tó ṣe jà á.
Àfà. Àfà.
MC tún kíní yẹn tú.
Àwọn nǹkan tó dẹ̀ fà á òun náà nìyẹn wọ́n ti fara ní wọ́n.
MC tún ibẹ̀ yẹn tú. Irọ́ náà tú.
Ta ló sọ pé irọ́ náà tú? Ṣé mi ní ṣé English kọ́ ni mo kà? Ṣé mo tú ni?
Kò ń ṣe nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Nǹkan English tó wà ń bẹ̀ nìyẹn, but your interpretation was wrong.
Ah, báwo ló ṣe wrong? Permission to fight back is hereby given to those.
Yes, that is a clause. Wait, permission to fight back is hereby, please underline permission to fight back granted to those being fought. Please underline that as well. Ṣé yẹn ò corroborate the very first one tó sọ pé permission to fight back, ó wá fi condition sí to those being fought, ìyẹn àwọn tó ti bá jà tẹ́lẹ̀? Ṣé nǹkan tó bá yín sọ ni
No, àwọn náà ló bá wọn jà náà. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má interpret ẹ báyìí. Gbogbo àná lájọ kàwé o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ gbà mí, ẹ mọ ẹ mọ òyìnbó tó wà ń bẹ̀, is hereby granted to those being fought.
Ẹ ní sùúrù.
What's the meaning of being fought? Ẹni tá a ti bá jà.
Yes.
Ẹ̀hẹ́, níbo nǹkan tó sọ ni wípé ẹ mú ibi tí wọ́n ti bá Muhammed jà.
Mo ti mọ̀ bí wọ́n
Ó náà kọ́ lẹ́kọ̀ọ́ síbẹ̀ yẹn ni.
No. No.
Ẹ níbo ló kọ sí?
No. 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 No, no, incident kan ti ṣẹlẹ̀ kó tó dé ibi báyìí. Níbo ni incident ẹ bọ́lá tí máa rí kà?
Humanity, humanity, humanity.
Yes.
Humanity, nǹkan tí mo bá bàbá yìí sọ ni pé ẹ bá mi ka ilé tó ń bọ̀ lókè lélẹ̀. Àfà.
Yọ àpò wà pẹ̀lú yín o.
Ẹ kàwé.
Verse kí ni? Mi lè ranjú mọ́ fóònù sí.
Ok, Quran 22 verse 37, 38.
37 sọ pé neither their meat not, I mean, nor blood reaches Allah. Bóyá ẹran àbí ẹ̀jẹ̀ ẹran yẹn o, kò sí tó dọ́dọ̀ Allah nínú ẹ̀. Rather, it is your pity that reaches him. Ẹ má bínú, mi ò mọ òyìnbó, ẹ jẹ́ kí n wo pity nínú.
Piety, being conscious of Allah, ìbẹ̀rù Allah.
Quality of religion, okay.
Yeah.
Okay, yeah. Wọ́n ní pé rather it is your piety that reaches him. Ìyẹn àdúrà ẹ, bí àdúrà ẹ òun ló jẹ́ ló dé ọ̀dọ̀ Allah. This is how he has subjected them to you. Bí àwọn nǹkan tí ó ti ń sọ pé kẹ́ ẹ máa ṣe leléyìí, so that you may proclaim the greatness of Allah. Ẹ lè máa ṣe àfihàn bí Allah ṣe tóbi tó, for what he has guided you to, fún gbogbo nǹkan tó ti tọ́ ẹsẹ̀ yín sí, and give you news to the good doers. Kẹ́ ẹ máa mú ìròyìn lọ fún àwọn tí ó ń ṣiṣẹ́ dáadáa, iṣẹ́
What a beautiful book. Ẹ máa kà á lọ.
Alẹ́ ní problem.
38 sọ pé indeed
Ọ̀yá, 38.
Lótìtọ́, Allah defend those who believe. Allah máa ń gbèjà àwọn mùsùlùmí òdodo.
Ẹ gbọ́.
Those who believe, kò sọ pé mùsùlùmí, those who believe. Àwọn tó
Àwọn ní believer lọ́dọ̀ yín náà.
Ẹ má sọ pé mùsùlùmí òdodo, ẹ bó tó bá wà bẹ́ẹ̀ ní kẹ̀kà, àwọn tó gbàgbọ́.
Ẹ onígbàgbọ́, mùsùlùmí òdodo lónígbàgbọ́. Ṣé mi jọ onígbàgbọ́ lọ́dọ̀ yín ni? Kèfèrí ni mí lọ́dọ̀ yín náà.
Tó wà bẹ́ẹ̀ ní kẹ̀kà sẹ́, ẹ má sọ pé
Kèfèrí ni Christian lọ́dọ̀ yín. Mùsùlùmí òdodo jàre.
Rárá, àwọn onígbàgbọ́ ló wà ń bẹ̀. Ẹ má tún ṣe.
Àwọn mùsùlùmí òdodo ṣáà ní ẹ̀yin kọ́ lẹ́yìn Quran.
Ok, kí lẹ fi mùsùlùmí síbẹ̀ fún?
Allah defend àwọn mùsùlùmí òdodo. Surely Allah does not like whoever is deceitful, ungrateful. Allah ò fẹ́ràn àwọn alágàbàgebè tí ò tún wá mọ kó máa
The next one ni èyí tí wọ́n gbé wá tó ní ká lọ gbé wá yẹn. Humanity, báwo ló ṣe wá jọra wọn? Ọkọ mi.
Thank you very much. Thank you very much for that question. Ṣé mo lè dáhùn?
Ẹ dáhùn because
Okay.
Okay.
No, humanity, humanity mo bí kájọ má dáhùn ẹ̀yin, ẹ má dáhùn, ẹ má ṣe ta kí òṣì kan mọ́ brother Adéníyì.
Kẹ́rí èmi tẹ̀ tí èmi ti wulẹ̀ sọ fún yín, èmi ti wulẹ̀ sọ fún yín, tẹ́ bá rí 38 yẹn, ìyẹn kàn sọ wípé òun defend àwọn onígbàgbọ́.
Now, ní 39 yẹn, ó wá sọ pé fight back. Òun wọ́n sọ pé underline that phrase, fight back. Ó wá lọ is be thereby granted to those, ìyẹn àwọn tó ti bá jà tẹ́lẹ̀.
No, àwọn wo ló bá wọn jà? Àwọn wo ló bá wọn jà?
Òun náà láyé sọ wípé lọ mú wá, níbo ló wà? Níbo láti máa rí kà pé wọ́n bá yàn jà?
Okay, thank you very Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí ìyẹn. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ tàkíyà kan lélẹ̀ torí
Ẹ máa mú ibi, ẹ máa mú wá tá a máa rí kà ànáwó máa fún yín níbi tó jẹ́ pé Muhammed lọ kógun jà níṣẹ́ ibi tí Muhammed ti rán ayakìlà Ibi tó ti rán ayakìlà máa fún yín lẹ́yìn ẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù náà.
Ẹ̀yin náà mú
Bàbá, ẹ ní sùúrù, àbí bóyá madam ni àbí daddy, ẹ ní sùúrù sir, ẹ ní sùúrù.
Àní kẹ́ ẹ mú ibi tó ti wọ́n ti bá jà.
Ṣé ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀? Ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ ó yẹ sọ̀rọ̀, mo ti dákẹ́.
Ẹ má bínú o, bàbá Adéníyì.
Ẹ jẹ́ ẹ jọ kẹ́lómi tó sọ̀rọ̀, àwa ẹ jẹ́ káwa sì yọjú tó wà wájú wa yìí náà.
But ẹ̀yin lẹ́sẹ̀ sọ̀rọ̀ délẹ̀ tán kó tó di pé wọ́n fún yín lésì.
I think the keyword
Ẹ jẹ́ káwa náà sọ nǹkan kan. Ṣó ti yé yín?
Okay sir, Okay ma.
Ẹ ní sùúrù. Ṣe rí i, èmi, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute, ẹ ṣeun. Kò nídìí pé kẹ́ máa defend nǹkan tí ò ṣe defend, number one. Number two, àwa tá a wà níbí tá à ń gbọ́ yín, gbogbo akọ́la là mọ bó ṣe ń gbọ́rọ̀. Ṣó ti yé yín? Táwa kan ò bá mọ̀ gbọ́, àwa kan mọ̀ gbọ́. Táwa kan ò bá gbọ́n tó, àwa kan gbọ́n jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí Muhammadu tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ìgbé ayé ẹ̀ pátápátá, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ ni. Ọmọ yẹn dẹ̀ ti rìn hòhò wọjà.
Ẹ wo, ó dà ní pé ìbílẹ̀ yìí fẹ́ Ah, no, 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 no.
Aṣọ ò lè ẹ ní sùúrù jàre. Ẹ mute ara yín ná.
A gbọ́dọ̀ address issue on ground.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi délẹ̀ náà nà
Èmi náà lè kí ẹnu bọ èmi náà lè kí ẹnu bọ ọ̀rọ̀ tí sì kí n máa bu yín. Èwo la fẹ́fẹ́ ti fẹ́ ọmọ ẹ.
Ẹ jọ ṣe máa mute ara yín. Ẹ̀yin lẹ ti sọ̀rọ̀ látàárọ̀, ẹ rí mi kí n sọ̀rọ̀ látàárọ̀ ni.
No, no, no. Ẹ lè interject báyìí. I will not accept that. If you want to make your point, you wait and make your point.
Ẹ ní sùúrù jàre, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi débi tí mo fẹ́ sọ lọ.
No.
Bàbá humanity, ẹ jọ̀ọ́, bá mi mute wọn kán dúró díẹ̀.
Jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ náà.
No.
Ẹ fún mi ní ẹ má máa ẹ ní sùúrù, ẹ ti fẹ́ da kíní ìlú tipẹ́tipẹ́.
No, ẹ lè máa sọ wípé ẹ fẹ́ open another topic nìyẹn.
Ṣé máa jẹ́ kí n sọ̀rọ̀ mi?
Ẹ fẹ́ open another topic nìyẹn, and I will not accept that. Kí MC kí wọ́n coordinate everybody.
Ẹ ọ̀rọ̀ tó ń sọ topic tí wọ́n ń sọ̀rọ̀ lé
Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ náà.
Àwọn ẹlòmíì sọ̀rọ̀ wọ́n fẹ́ sọ wípé wọ́n fẹ́ open another topic entirely tá a sì wà lórí nǹkan.
lórí ni mo sì ń sọ̀rọ̀ lé lórí. Tó ti yé yín, mo fẹ́ sọ irú èèyàn tí Muhammadu jẹ́.
Ṣé èmi náà lè kẹnu bọ̀ rántí kí bẹ̀rẹ̀ sí bóríṣà yín?
She can say what she want to say.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù jàre. Ṣé mo sọ̀rọ̀?
No, no, ẹ jẹ́ kí n ṣàlàyé ìyẹn délẹ̀.
Ṣé mo dárúkọ Muhammadu nísìn?
Tẹ bá yẹn fẹ́ sọ ti yẹn, máa sọ ti yín later ni.
Ṣé mo ṣé mo dárúkọ ṣé mo ti dárúkọ Muhammadu nísìn?
Báwo ló máa ṣe báwo ló máa ṣe take over the platform yìí? Let her talk, man.
Mi ò take over platform o. Mo ti allow wọn sọ̀rọ̀.
Let every other person talk.
Let her talk.
But ibi tó ń sọ̀rọ̀ lọ yẹn,
Wọ́n ní pé kẹ́ defend nǹkan, ẹ rí
Let her talk.
ibi tí wọ́n ń sọ̀rọ̀ lọ yẹn, ẹ wò.
defend.
Let her talk.
Ẹ dẹ̀ jẹ́ kẹ́lòmíì náà sọ̀rọ̀.
You cannot tell her what to say.
No, no, no.
Let her talk.
Ok, ìgbà tèmi ti ń sọ̀rọ̀ látàárọ̀, ṣé mi kẹ mo kẹnu bòrìṣà kan kí n bú?
Bàbá mi, àti ìdárúkọ òrìṣà ń bí.
Àbí mo kẹnu àbí mo bú Jésù àbí mo bú anybody? No now, ẹ kàn lè bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ mọ́ sàlá báyẹn kí á
Tẹ bá dẹ̀ fẹ́ dá orúkọ òrìṣà, kò sẹ́ni tó máa dì yín lẹ́nu mú níbí.
Ìwọ kọ́ ló máa sọ pé báyìí ló máa yẹ sọ, má sọ̀rọ̀ sí lẹ́nu.
expect pé kí n dákẹ́.
Everybody have freedom of
Rárá o, tó bá ti di wípé wọ́n bú ànábì sàlá, èmi náà ò lè gbà torí èmi ò bú òrìṣà tí yín, mi ò dẹ̀ bú Ọlọ́run tí yín.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ẹ ṣẹ̀ máa bú ẹ ṣẹ̀ máa bú àwọn baba ńlá wa.
Platform tiẹ̀ kó lọ ṣe kó lọ ṣe ní platform ẹ.
Ẹ ṣẹ̀ máa bú òrìṣà.
Let her talk.
Ṣẹ́yìn lẹni platform, ẹ jẹ́ kí MC sọ̀rọ̀ náà.
Ìyẹn ó ti di ó ti di te mọ́mọ́ wa lára, ó ti má wa lára.
Ok, ṣé mi ti bú abá náà kankan lé ní ìsìn? Ṣé mo ti bú òrìṣà tí yín? Ṣé mo bẹ́ anybody?
Ẹ dẹ̀jọ́, ẹ bá mi moderator, ẹ bá mi mute Adéníyì náà.
Ẹ wọlé, ẹ fẹ́ máa sọ pé afẹ́fẹ́ ti ẹ fẹ́ máa sọ̀rọ̀, ẹ fẹ́ máa bú Islam. No, I can't accept that.
Ẹ bá mi mute bàbá yìí náà.
If you want to make a point, I give you time to make your own point. But kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ máa sọ wípé Mohammed afẹ́fẹ́ ti fa tìrí fúra díẹ̀.
Ṣé máa bá mi mute bàbá yìí báyìí?
No.
Adéníyì, Adéníyì, ẹ ní sùúrù, ṣẹ gbọ́? Ẹ ní sùúrù.
Ẹ̀hẹ́n, kẹ́ make point ni ìrànlẹ́ pé wọ́n open topic mi láti bú
Ẹ ní sùúrù.
Bàbá
àwọn èmi ò ní
Let her talk.
humanity, ẹ dẹ̀jọ́, ẹ bá mi mute wọn
gbà yẹn.
Ẹ ní sùúrù.
kémi náà sọ̀rọ̀
Ò lè kó Let her talk.
Adéníyì, ẹ ní sùúrù.
Wọ́n lè máa bú
Adéníyì,
Wọ́n ti ń gbà láàrin ara wọn tipẹ́tipẹ́.
ànábì torí mi ò bóríṣà yín.
Ẹ ní sùúrù.
Ẹ lè bú wa kí n dákẹ́.
Adéníyì, ẹ̀yin máa sọ tiyín. Adéníyì, ẹ máa sọ tiyín náà.
No, ẹ ní sùúrù. Tí máa ń sọ̀rọ̀ lọ́wọ́ kan lè interject kan bẹ̀rẹ̀ sí bú ànábì.
Ẹ máa sọ tiyín náà.
Ẹ máa ṣàbòsí náà. Ṣé mi bóríṣà tí yín?
MC, mi ò lè pariwo bí tèmi wà, ṣe mọ̀ pé mi ò lè pariwo bí MC.
Ṣé mi bóríṣà tí yín? Tẹ́mi ò bá ti bóríṣà tí yín, ẹ má bú ànábì.
Marcus Kifo, ṣé ẹ̀yin lẹ̀ṣẹ̀ ń bú òrìṣà ni?
Ẹ bá mute ẹ̀gbọ́n yìí.
Kò mọ ó ti mọ́ wa lára nà.
Ẹ wọ́n ti mute wọn.
Ẹ̀yin ni wọ́n ń bú yín nìsín.
Bóríṣà yín lẹ́nu. Ṣé mi bóríṣà yín lẹ́nu àbí mo bú Ọlọ́run anybody lẹ́nu?
Eṣinṣin ń jẹ légbò ẹ rí.
You are making point ẹ wọlé, ẹ fẹ́ máa bú ànábì.
Brother, ìyá mi Òṣàtọ́lá, Ìyá mi Òṣàtọ́lá,
Bọ́dà Adéníyì, Bọ́dà Adéníyì, ẹ jọ̀ọ́, ẹ kàn take patient, ẹ jọ̀ọ́.
Ìyá mi Òṣàtọ́lá,
Nǹkan tó bá wù kó sọ.
Bàbá, mò ń gbọ́ yín o.
Ẹ má bínú, ẹ má bínú gbolé mo kí o. Orúkọ tèmi ni Ọba Jamiu láti ìlú Canada.
Ẹ káàbọ̀ sá, ẹ jẹ́ kí àwọn Òṣàtọ́lá délẹ̀ sà kẹ́yìn lè sọ̀rọ̀ after.
All right, all right, bàbá mi.
Ẹ ṣeun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin mod, mo bẹ̀ yín ni, ẹ bá mi máa mute bàbá Adéníyì. Tó bá kú bú òrìṣà wa ní ìsìn, kò ní ta mí lára. Tó bá téèyàn bá sọ tiwọn, á bẹ̀rẹ̀ sí ní máa dùn wọ́n. Àwọn dẹ̀ ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀. Now, nǹkan tèmi fẹ́ sọ fún gbogbo wa ni wípé kò sí èèyàn nílé ayé tá a wà yìí tó lè defend Muhammed àbí Islam. Kí nìdí tó lè jọ ọ̀rọ̀ létí anybody mọ́?
Kí nìdí ni wípé irọ́ tó ti lọ fógún ọdún ni, òdodo dẹ̀ ti dé tó máa bá a, ó dẹ̀ ti bá a. Ṣé wá rí ìbéèrè tí MC tí wọ́n béèrè lọ́wọ́ Mr. Adeniyi? Tẹ bá wò ó látàárọ̀ tí Mr. Adeniyi ti ń gbìyànjú láti defend the point yẹn, because MC dídì sọ ni wípé kí Ọlọ́run kó gba ẹ̀mí wọn sórí ọ̀rọ̀ yìí, torí wọ́n mọ̀ wípé tí fún tẹ̀dọ̀ Islam kò sí èèyàn tó lè ṣe kíni, tó lè give right answer sí nǹkan tí wọ́n béèrè ni. Ok, tẹ́ bá wo bàbá Adéníyì fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa defend, wọ́n wá sọ̀rọ̀ nípa Abila Abi. Ẹ jẹ́ ká lọ wo gbogbo wa ká gbìyànjú ká lọ Google Abila Abi. Abila Abi kò kí ń ṣe ẹgbẹ́ Muhammed ní ọ̀nà kan náà, olóore ló jẹ́ sí Muhammed. Ẹ ó dà pé bí ẹ̀gbọ́n bàbá àbí nǹkan àbábúrò bàbá ẹ̀ ló jẹ́ sí Muhammed. Òun Abila Abi tá à ń sọ yìí, òun ló provide ẹni tó fún Muhammed ní ọmú, tó tọ́ Muhammed dàgbà. Tó ti yé yín now? Ìgbà tí Muhammed wá dàgbà tó tójú bọ́, ló wá sọ pé òun rí nínú gbogbo nǹkan tó ń forí balẹ̀ fún ní Mọ́kà pé Aláwù ni kí wọ́n gbé.
Ẹ mọ evidence wa, ẹ tún sọ̀rọ̀ lọ, ẹ mọ evidence wa o.
Ẹ jọ̀ọ́, bá mi mute ẹni yìí jàre. What kind of rubbish is this? Ah, ẹ mute ẹni yìí jàre.
Ẹ mọ evidence wa, gbogbo ẹ̀ tàn sọ yẹn rọ́lẹ̀ ń pa. That's my point.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ju ẹni yìí bọ́lẹ̀, because ọ̀rọ̀ tí mò ń sọ yóò wà lórí Google. Òun ló nurture Muhammed, ló mú ẹni tó máa nurture Muhammed jáde. Muhammed wá tójú bọ́, ó wá sọ fún wípé kọ́ máa Allah nìkan ni kí everybody máa ṣe sí, wípé òun ti lọ dá nǹkan kan lẹ̀ tó jẹ́ Islam. Abila Abi wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé tóun bá fi gbogbo nǹkan tóun ń ṣe lẹ̀ tẹ́lẹ̀ tóun, because oníṣòwò gidi ni Abila Abi, ó wá ń béèrè wípé tóun bá fi gbogbo nǹkan tóun ń ṣe tẹ́lẹ̀ sílẹ̀ ńkọ́ o, tóun bá wá join ẹ̀, kí ni èrè òun? Ẹ máa gbọ́ o, ẹni tó jẹ́ wípé ó tó ní bàbá fún Muhammed, pé kí ni èrè òun látàrí nǹkan yìí? Muhammed wá ní kò sí èrè kankan nílé ayé yìí àfi kí Abila Abi dúró di ọjọ́ ọkú. Bẹ́ẹ̀ àwọn mùsùlùmí náà ṣe ń sọ wípé ọjọ́ ọkú làwọn máa tó rí gbogbo àlùjọ́nà àwọn. Now Abila Abi wá ń sọ fún Muhammed wípé ìjọ wo ni wọ́n bí ìwọ ọmọ yìí tó yẹ pé o fẹ́ wá máa lo agbárí fún òun tóun jẹ́ bàbá sí ẹ? Muhammed wá bínú ni wọ́n fi wá ni Muhammed wá ní wípé Allah ti sọ àyà kalẹ̀, ló bá ní tàbátì yàdá abila abi àtàbà máa gínálì mọ́lu àmọ́ kàsábà sàyẹ́sí lánàá ránṣẹ́ sátàlá àbí wàmúràtú àmọ́ látàlí àtàbí fíjìdì abúlùmí masad. Ó wá ṣépè fún bàbá ẹ̀ tó tọ́ dàgbà, torí pé wọ́n ní ní ilẹ̀ wa, wọ́n ní òbí ni òtó òun wo ni kẹ́ lè mọ̀ wípé ó kọ́kọ́ fi ìwà aláìmoore hàn níbẹ̀ yẹn. Ó ṣépè fún àwọn Abila pẹ̀lú bó ṣe ṣépè fún tó fi tàbátì àdá tó sọ kinní yẹn. Now Abila Abi ò dúró ń bẹ̀, kò gbá kinní yẹn. Àwọn ọmọ ẹ̀yìn Abila Abi náà, Muhammed wá lọ pàdé àwọn ọmọ ẹ̀yìn Abila Abi, ó pa gbogbo wọn dànù, ó pa gbogbo wọn dànù. Gbogbo wọn tí ó pa yẹn, ìrònú yẹn ló pa Abila Abi. Ó wà lórí Google. Ṣe rí nílé ayé tá a wà yìí, ẹlẹ́rìí o, onírọ́ ló máa sọ pé ẹlẹ́rìí òun di ọ̀run.
Ó wà lórí Google with our level of exposure, ó wà lórí Google.
Ẹ bá mi mute bàbá yìí jàre. Tí bá ti sọ̀rọ̀ tán, gbogbo tó bá wà nínú yín kẹ́ sọ.
Ẹ gbọ́ nǹkan tẹ́ ń sọ, ẹ má take over platform ẹ̀yin kọ́ ní MC náà, sẹ́yìn lẹ́ni platform ni.
So nígbà tí Abila Abi wá di wípé Abila Abi wá kú,
Ẹ̀yin náà mo bẹ́ ṣe ń pa irọ́ with confidence. Àbí làbí tọ́ Muhammad àgbà bó lẹ́ ti rí.
Máa yí ẹ calm down.
ẹ bá mi mute bàbá yìí.
Adéníyì, Adéníyì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká enjoy story yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tí mo tún fi ṣe ètò gan.
Gbogbo tẹ́ ẹ sọ látòkèdè lẹ̀, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, irọ́ tó jìnnà sí òótọ́ ni.
So ó wá ìgbà tí Abila Abi wá kú, Abila Abi wá ń rùn.
Irọ́
Kò sí àlàáfíà
Abila Abi wá ń rùn pa gbogbo àdúgbò.
Mr.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ gbogbo everybody ẹ mute nítorí Ọlọ́run.
Ẹ mú evidence nǹkan tẹ́ ń sọ wá, ẹ kàn ń rojọ́ lọ, ẹ mú evidence wá.
Ẹ mú evidence wá náà, ẹ ló wà lórí Google níbi táyé lajú dé.
Tó wà yẹn pẹ̀lú mi ní ẹ open sí good interaction, ẹ open sí dialogue.
Ẹ lọ Google, ẹ gbọ́, ẹ gbọ́.
Ó wà lórí
So
It even show your
Google, mo fi ṣe ètò.
I don't think I can still be here.
level of exposure. It shows it shows your level of knowledge. Kémi lọ Google, ẹ ti Google
I can't stay here. I can't stay here. I'm sorry.
Pera yín ní mùsùlùmí lẹ́nìí.
Ẹ ṣe ẹni bó ṣe da platform yẹn rú nígbà tó wọlé, bí woman yẹn ṣe máa ń ṣe nìyẹn, nìkan tí sọ ní comment section, bí woman yẹn ṣe máa ń ṣe nìyẹn.
Kẹ́ ṣépè fún àwọn ọ̀tá yín.
Ẹ bó ṣe ń ka ìròyìn rọ́ sílẹ̀ látẹ̀kan.
Wọ́n bá sọ wípé kẹ́ ṣépè fún àwọn ọ̀tá
Wọ́n bá ka ìròyìn
Ẹ̀ẹ́dẹ̀ ń pa irọ́.
yín. Ẹ wá sọ wípé bàbá sí àdá Abila Abi kò ń ṣàwọn ọ̀tá yín lẹ̀ ń ṣépè fún.
Bẹ́ẹ̀ bá ti lè ní sùúrù fún ẹ̀yin jáde.
Ẹ mú evidence wá, ẹ bó ṣe ń pa irọ́, ẹ ló wà lórí Google.
Abila Abi lẹ̀ ṣì ń bá Muhammadu ṣépè fún.
So manipulation òun ni Islam, òun ni Quran. Tẹ bá kí tàbátìyàdá, kò yẹ kí ẹ dárúkọ Abila Abi sí àárín ẹ̀.
Manipulate ṣé ìṣẹ̀ṣe ìṣẹ̀ṣe lẹ́yìn ṣe ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń pa irọ́?
Ó yẹ kẹ́ ẹ dárúkọ ọ̀tá yín tó ń ṣe yín síbẹ̀ ni dọ́là.
Ṣé irọ́ ìyá irọ́ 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 yín irọ́ yín ti pọ̀ jù.
Nítorí ẹ̀ làwọn ọ̀tá yín ò ṣe ní kú láéláé, tó jẹ́ pé wọ́n máa ṣe yín pa. Ṣó ti yé yín?
Ọlọ́run ló mọ nǹkan tí a máa kọ́ àwọn ọmọ yín pẹ̀lú irọ́ tẹ̀ wá ń pa fáwọn èèyàn bíbá yìí.
So tí ìgbà tí, jẹ́ kí wá sọ kinní kan fún ẹ, Mr.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o.
Adeniyi. Ìgbà tí Abila Abi kú, lọ Google ẹ̀, ó wà ń bẹ̀.
Gbogbo ẹni tó ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ yẹn, mo fi Ọlọ́run tó lẹ̀mí
Máa yí máa yí ẹ
Ìgbà tí Abila
mi búra, irọ́
ní sùúrù náà
Abi kú,
tó jìnnà sóòótọ́ ni.
ó.
ìgbà tí Abila Abi kú, àwọn baba ńlá kú bàbá àwọn dúdú, àwọn Abila
Ṣẹ́yìn náà gbọ́ nǹkan tó ń sọ? Wọ́n ní kó lọ kà lórí Google. See how you display how you
Oh God.
Abi rùn nínú ilé.
display ignorance publicly.
Ṣó ti yẹ? Ó ti decompose, ó ti decompose.
Go and read it is on Google.
Àwọn baba ńlá kú bàbá ẹ dúdú, àwọn ni wọ́n lọ gbé Abila Abi jáde tí wọ́n lọ sí nítorí ẹ̀ humanity, ẹ bá mi mute ẹni yìí náà, ẹ̀ẹ́dẹ̀jọ́, nítorí Ọlọ́run.
Ẹ̀yin Christian àti oníṣẹ̀ṣe tẹ̀ ó yẹ kẹ́yìn gan lè kọ́ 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 ẹ lè caution wọn. How can you say you should go and check Google? You can put anything in Google.
Nítorí ẹ̀ nítorí ẹ̀ nítorí ẹ̀ nítorí wípé dúdú dúdú ló lọ gbé òkú Abila Abi.
You can put anything in Google. So ẹni bó ṣe ń sọ̀rọ̀ látẹ̀kọ́ tẹ́lẹ̀ ń parọ́. Ẹ wo Ọlọ́run mọ èèyàn tó máa gbọ́ ọ̀rọ̀ tó ń sọ yẹn sí.
Nítorí ẹ̀ lẹ́yìn àáfàá ṣe máa ń jàdú òkú àwọn ọba ní ilẹ̀ kóòtù
Irọ́ ẹ̀ ti pọ̀ jù. Ohun tó mọ̀ ló ń sọ.
Pa ìyá irọ́ lẹ̀ ń pa, ẹ má
òjìire.
Ìyá
Gbogbo ibi
da platform tó
Òṣàtọ́lá yẹn
tí wọ́n bá ti kú
platform
bó ṣe máa ń parọ́ nìyẹn.
báyìí, òkú lẹ máa ń fẹ́ lọ gbé sí.
Ó máa domi
lẹ̀ ń pa, ẹ pa irọ́
Nítorí ẹ̀ nínú Islam, ẹ kì í sí fún nǹkan rẹ bí
ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Irọ́ ló ń pa. Ó ò dẹ̀ mọ nǹkan tó
irọ́ lẹ̀ ń pa
gbogbo ẹ̀ bá
ń sọ.
ìyá irọ́ lẹ̀ ń pa.
jẹ́ ni. Tó ti yé yín, àwọn baba ńlá yín dúdú, àwọn ni wọ́n lọ gbé
Irọ́ lẹ̀ ń pa ẹ
Gidi nìyá
Abila Abi tí wọ́n lọ
òrìṣà
Òsátọ́lá yẹn, èmi ti Mr.
sí bó ṣe ń rùn tó.
Adéníyẹ kúrò láàrin wọn.
Tó ti yé yín?
Ẹ fi wọ́n lẹ̀, irọ́ ló pa.
Irọ́ irọ́ ti irọ́ ti ba
Tó ti yé
Ẹ
ìyá yìí
Kò dẹ̀ mọ nǹkan tó ń
yín?
jẹ́. Ẹ wo bó ṣe ń
sọ.
Bó ṣe rí ni mo ṣe ti sọ fún ẹ
parọ́. Àbúlà
Kò
yẹn.
ló tọ́ ànábì dàgbà.
mọ nǹkan tó ń sọ.
Ah ah.
Ó wà lórí Google.
Mr. Adéníyẹ kúrò láàrin wọn.
Ta
Àbúlàbí wo
Èmi
ni Abila Abi
àbútọ́lìbù ló tọ́
ti mọ̀ ọ́ tipẹ́.
náà? Ẹ yẹ dáhùn. Ta ni
àbúrúmùtọ́lìbù tọ́
Màmá
Abila Abi jẹ́ sí
ó ní àbúlàbí.
Òṣàtọ́lá, Màmá Òṣàtọ́lá, ẹ ní sùúrù.
Muhammed? Tó yẹ kí Muhammed
Platform irú ni.
Ah ah.
tó
Wọ́n
Tó bá ti
Màmá Òṣàtọ́lá, ẹ
Abila Abi
wọlé báyìí, á da
ní sùúrù.
kó wá máa gbógun ti
platform rú ni.
Màmá Òṣàtọ́lá, ẹ ní sùúrù.
Irọ́ tó máa máa pa nìyẹn, àmọ́ nǹkan tó fẹ́ kọ́
Abila Abi.
As an
ọmọ ẹ̀
Ẹ̀yin
elderly
tó fẹ́ máa kọ́ ọmọ ẹ̀
aláìmoore,
person, ṣé bó
nílé.
nígbà tí
ṣe ẹ̀kan ṣe máa
Wo
àwọn baba ńlá
pẹ̀sẹ̀
evidence gbogbo nǹkan
wa gba
ara wọn
tó ń sọ yẹn wá, ó ló wà lórí Google.
Islam sí orí ilẹ̀ wa, tẹ wá ń fayé ni wá lára, ẹ máa lọ
ní public lélẹ̀?
Wo
Jẹ́ ẹni tó
sí
evidence gbogbo tó ń sọ yẹn
bá
Ẹ jọ ìyá
wá.
òfò àti àdánù ló
Àṣàtọ́lá,
tó dẹ̀ mọ tó ń ṣe.
máa bá Muhammed àti Allah.
ìyá
Irọ́
Ẹ bá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan
Àṣàtọ́lá,
ló pa Mr.
Màmá
tó wá dá sí
Adéníyì, kúrò
Òṣàtọ́lá, ẹ ní sùúrù, ẹ
ẹ̀rọ bọ́ ti da
láàrin wọn.
ní sùúrù.
platform rú.
Tó bá ti wọ platform kó
ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù, màmá.
máa dominate platform yẹn ni. Onírọ́ ni.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ náà, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin
Ó dẹ̀ máa máa
So
gbogbo lẹ̀ ń da platform, ẹ ní sùúrù.
ṣépè. Èpè ló máa ń ṣẹ́.
Wọn ò jẹ́ ká
Bálíngà, ẹ̀yin náà ẹ ní
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀
wọn ò jẹ́ ká gbọ́
sùúrù.
lẹ̀ ń da platform rú.
gbogbo ọ̀rọ̀ náà.
No, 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 no. Ẹ̀yin wà ń bẹ̀rẹ̀ humanity.
Èèyàn lè ẹ ní sùúrù bàbá, ẹ má sọ pé no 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 no.
Woman yìí jáde, ẹ̀dẹ̀ fílẹ̀ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ní sùúrù
Kí ló tó ní
Ẹni èmi ò sí lẹ́yìn system, mo
bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Humanity, humanity, definitely ẹ̀yin kan hùwà alábòsí.
busy, èmi busy, ẹ ní sùúrù.
Ẹ̀yin kan hùwà alábòsí.
Ṣé ẹ ní sùúrù?
Kò dẹ̀
Ẹ
Ọ̀rọ̀ tẹ́ ń sọ,
dáa.
ṣáà
ọ̀rọ̀ tẹ́ ẹ̀yin gbogbo alábòsí.
Mi kì í sẹ̀ ń wá sórí platform yìí. Anywhere tẹ́ ẹ bá ti pàdé Òsàtọ́lá, irọ́ tó máa ń pa nìyẹn.
Ẹ̀yin gan ẹ̀yin gan ẹ̀yin gan ẹ̀yin gan
Kò dẹ̀ wá òkè.
ẹ ṣáà jẹ́ á máa ní sùúrù, ẹ jẹ́ á máa ní sùúrù.
alábòsí, ẹ ní sùúrù. Tí èèyàn bá ń sọ̀rọ̀ tó bá ń parọ́, ẹ
ìyá Òṣàtọ́lá, ẹ máa repeat ọ̀rọ̀ yẹn ni o.
Ọ̀yá, gbogbo ẹja
Èèyàn
sílẹ̀, ẹ jẹ́ kó
ní sùúrù.
kà kankan látẹ̀kẹ́ ẹ̀dẹ̀ ṣe kí
pa irọ́ ìdílẹ̀.
Gbogbo ẹja
Ẹ
ẹ̀dẹ̀ ní.
dákẹ́, ẹja ní sùúrù.
máa tún ọ̀rọ̀ yẹn sọ ní o.
No, we don't need to.
A gbọ́ dáadáa o.
Bàbá Balinga, ó dàbẹ̀ ṣe jáde nítorí pé ẹ̀yin gan lẹ́ ń da platform rú. Téèyàn bá ń sọ̀rọ̀ tó bá ń parọ́, ẹ sílẹ̀, ẹ jẹ́ kó parọ́ ìdílẹ̀, ẹ ṣẹ̀ wá ja. Ẹ̀yin tẹ̀ ẹ ń jẹ́ kí ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ á jẹ́ pé nǹkan tó ń sọ òótọ́ ni.
Ìyá Òṣàtọ́lá, ẹ jọ̀ọ́, ẹ bá wa tún ọ̀rọ̀ yẹn sọ láti ilẹ̀.
Wọ́n àti ẹ̀kọ́ mọ́mọ́ ẹ̀ẹ̀kan lé ẹ̀ẹ̀kan lé máa da platform rú.
Ẹ bá wa tún sọ. Wọ́n interject ni, ẹ bá wa tún sọ, ẹ jọ̀ọ́.
Ah, ah.
A fẹ́ tún gbọ́.
Téèyàn bá ń sọ̀rọ̀ tó ń parọ́, ẹ sílẹ̀, ẹ jẹ́ kó parọ́ ìdílẹ̀. So ẹ dẹ̀ ja, kì í pé kẹkàn á máa pariwo, ẹ̀yin gan lẹ́wọ́ da platform rú. Èyí tó ń sọ pé kò sí àlàáfíà ní ẹ̀sìn Islam nìyẹn. Wọ́n àti ẹ̀kí fi lé ní sùúrù.
Ẹ ṣe àwọn ló provoke mi ló jẹ́ kí n máa sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, because mo fẹ́ gbé ilẹ̀ in a very respectful, bó tiẹ̀ jẹ́ pé polite insult ni, in a very respectful manner. But I have not even spoken for 30 seconds, ó ti sáré gba mic lẹ́nu mi. What kind of rubbish is that? It's the truth.
Can you can you start again? Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Gbogbo àwọn gbogbo àwọn tó gba tó gba Muhammed lẹ̀ níjọ́ ìpọ́njú, ó padà mú ìpọ́njú dé bá wọn ni.
Ẹ bẹ̀rẹ̀.
Ìwà yẹn lẹ̀ ń wù lórí ilẹ̀ wa. Abila Abu, go and Google it. Ẹ̀gbọ́n bàbá Muhammed ni. Muhammed padà fi ibi ṣú olóore ni.
Ẹ, ìyá Ọ̀sátọ́lá, ìyá Ọ̀sátọ́lá, ìyá
That was how it happened. Mo gbé, mo
Òòṣà tí àwọn bàbá wa ń bọ táwọn fi sílẹ̀ lèmi dẹ̀ ń bọ. So ẹni tó bá wùn ó lè ṣe nǹkan tó bá wùn ún. Ẹ lè force èèyàn, irú ẹ̀ làwọn ṣe ń bìbà. Ó lè force èèyàn kan láti sọ pé ó gbọ́dọ̀ ṣe nǹkan kan báyìí báyìí. Ibo náà ti róníṣẹ̀ṣe tó ń force èèyàn pé kó wá ṣẹ̀sìn Islam? Àwọn náà ní problem wọn. Tẹ bá ti bá wọn lọ́jọ́ míì kan ṣe orúkọ báyìí, ìsídà kẹ mute ọ̀kẹ́ kúrò láàrin wọn tó bá tẹ́ yín lọ́rùn. Ẹ ṣé jàre.
Ẹ ṣeun àgbààgbà táyé ṣe. Ẹ jọ, a fẹ́ sọ́rí àbílà yẹn dáadáa, ẹ jọ̀ọ́, ẹ tún bá a sọ, a fẹ́ gbọ́, torí kì í ṣe ẹ̀yin àwa tá a wà lókè yìí nìkan ló ń gbọ́rọ̀ yìí, àwọn tó wà nísàlẹ̀ tó gbọ́dọ̀ kọ́ gbọ́nú ẹ̀, torí gbogbo tàbátí àdá tó máa ń pè yẹn kọ́ lè mọ reason ibi tó ti generate wa, kí ni ìtumọ̀ ẹ̀, kí ni nǹkan tó fà á. Ìyá Òṣàtọ́lá, ẹ jọ̀wọ́, ẹ narrate story yẹn fún wa, a fẹ́ gbọ́ dáadáa, torí wọ́n interject, wọn ò jẹ́ ká gbọ́ story yẹn, a fẹ́ gbọ́, ẹ jọ̀ọ́.
Ẹ mà ṣeun bàbá mi, á dáa fún yín. Like 4-5 years ago, nígbà tí mò ń sọ̀rọ̀ nípa Muhammed nígbà yẹn pé nípa bí Muhammed ṣe fẹ́ Aisha and everything, so mo wá wò pé, ah, Tabati Yada Abilahab, wọn ẹnìkan tí n bá ti sọ̀rọ̀ báyìí ní orí Facebook, á wá type Tabati Yada sí mi pé kó máa jẹ́ tèmi, kó máa jẹ́ tigbá, kó máa jẹ́ tàwo. Mo ní kò sí ṣòro. Ìjọ yẹn mo wá lọ sórí kinní, mo wá ní mo fẹ́ mọ ìtumọ̀ Tàbátì Àdá yìí. Mo wá translate ẹ. Jọ̀ọ́, ẹ bá mi mute ẹni tó ṣẹ̀ wọlé yìí. Mo wá translate ẹ, ó wá translate ẹ wípé kí ọwọ́ Abilahab kó gbẹ, kí gbogbo nǹkan tó bá ń ṣe kó má ṣe gbá gbogbo kíní yẹn. Wọ́n ṣà translate ẹ síbẹ̀. Mo wá béèrè pé, who is this Abu Lahab? Because orúkọ èèyàn ni. Mo wá rí wípé orúkọ uncle Muhammed ni. Ìgbà tí wọ́n bí Muhammed, ó dẹ̀ bóyá mi ò mọ̀ kọ́, bóyá ìyá ẹ̀ kú ni o, bóyá nǹkan o, Abu Lahab ló wá lọ mú, Google it, is there on the Google. Ó wá lọ mú èèyàn, bóyá ọmọ ọ̀dọ̀ àbí nǹkan tíyẹn náà bímọ within that period, pé kó fún Muhammed ní ọyàn. Abu Lahab, in a nutshell, òun ló nurture Muhammed sí adulthood. Ìgbà tí Muhammed wá tójú bọ́ gẹ́gẹ́ bí ọ̀gbágbá tó ti jẹ́ nínú ẹ̀jẹ̀, láti inú ẹ̀jẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní wá kinní ló ní Allah sọ̀rọ̀ sóhun nígbà kan pé kinní kan. Ó wá ní kí wọ́n pa gbogbo ṣìgìdì tí wọ́n ń bọ. It's just like ní ilẹ̀ wa sìn, kẹ́nìkan dé kó ní kẹ́ pa gbogbo àwọn òrìṣà yòókù tí pé Ṣàngó ní kẹ́ máa bọ. That was how it happened ní Mọ́kà nígbà náà. Bí gbogbo wọn ṣe gbógun ti nǹkan tó fi gbógun tì náà nìyẹn, tó fi lé lọ Mẹ̀dínà, tó sáré jọ̀nàjọ̀nà, tó sá lọ sí Mẹ̀dínà. Gbà tó fẹ́ gbógun tì wọ́n bẹ̀, ó wá rí wípé òun ò tí ì kó èrò jọ, wá sá lọ sí Mẹ̀dínà. Ó lọ kérò jọ láti bẹ̀, ó padà wá, wá balẹ̀ ìyá àwọn ìyá ẹ̀, ó wá balẹ̀ ẹ̀ àwọn bàbá ẹ̀, ó wá bàjẹ́, ó kógun jà wọ́n, pa wọ́n. So back to Abilahab, ọ̀rọ̀ Abilahab. Ní ìgbà tí Abilahab nurture Muhammad dàgbà, ó wá, Muhammad wá sọ fún wípé Allah ti pe òun pé ẹ̀sìn yẹn ló dáa jù, pé kí ló ti ń porúkọ ẹ̀, ṣìgìdì yẹn nìkan ní kí gbogbo àwọn máa dojú bọ. Abilahab wá béèrè wípé, torí wọ́n translate ẹ̀ sí English, ó wà ní orí Google, pé kí ni nǹkan tí ó máa mú lé òun lọ́wọ́ tó máa jẹ́ bí èrè fóun, because oníṣòwò lòun, òun ò dẹ̀ kí ń ṣòwò short. Ojú mi rèé kí kẹ́ lè mọ̀ pé mo sọ pé òun ò kí ń ṣòwò short. What is it that you have placed in my hands kóun lè fi gba Allah tó ń sọ yìí gbọ́? Muhammed wá ní kò sí èrè láyé àfi àlùjọ náà. Wọ́n ní ṣó possible ọmọ tóun nurture láti kékeré kó wá dàgbà, kó wá fẹ́ gbá òun, kó wá sọ pé ní gbogbo àgbáláyé yìí tí a rí nǹkan mìrìnmìrìn láyé yìí o, kò sí èrè ń bẹ̀ àfi tóun bá kú? Ibo lòun mọ̀ tóun ń lọ tóun bá kú? Gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí bàbá tó jẹ́ sí Muhammadu, bí Muhammadu ṣe bínú nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Abulahab ló fi dá ló ṣe sọ pé Allah ti sọ èpè kalẹ̀ fún Abulahab, ló fi sọ wípé Abilahabi tabati yada Abilahabi wàtàbà màágínání mọ́lù wàmọ́ kàsábàṣà ẹ́sílá nọ́ràn sátàláb wàmúràtú wàmọ́ńlá tàlẹ́àtọ̀bì fíjìdì abúlùmí masad. Ó ṣàṣépè yẹn, Abilahab ò dá lóhùn. Everybody ń gbọ́ ní gbogbo ìgboro Mọ́kà, ó ti spread pé.
Ti gbé ẹ̀gbọ́n ẹ̀ ṣépè, uncle ẹ̀ ṣépè. Wọ́n á lọ, mo ti gbàgbé ìlú yẹn torí mo ka story yẹn, mo dẹ̀ fi sórí page mi, but tẹ bá fẹ́, máa lọ wá, máa paste ẹ̀ sórí bíi mo máa ní lórí tablet yìí tẹ́lẹ̀. Mo ti delete so many things lórí ẹ̀. So àwọn ọmọ ẹ̀yìn yẹn wá lọ, bí Muhammed ṣe lọ ká wọn mọ́ bẹ́ẹ̀ nìyẹn, bó ṣe bá wọn jagun nìyẹn, ó pa gbogbo àwọn ọmọ ẹ̀yìn Abúlahab. Wọ́n wá gbé ìròyìn wá bá Abúlahab lẹ́gbàá, Muhammed ti pa gbogbo àwọn ọmọ ẹ̀yìn o. Ìrònú yẹn òun ló dé bá Abúlahab pé báwo ni ọmọ tóun tọ́ dàgbà, báwo ló ṣe máa ṣe adúrú nǹkan báyìí fóun tí ò ti èrò sí ẹ̀ẹ̀mejì. Ìrònú yẹn ló wá dé bá Abúlahab. Depression, wọ́n kọ sórí kinní yẹn, depression ló pa Abúlahab. Ìgbà tó wá kú, gbogbo Mọ́kà wọ́n ń bẹ̀rù pé ha, àbí ọwọ́ ẹ̀ ò gbẹ o nínú àgínà. Ìtumọ̀ ẹ̀ ní wípé kí ọwọ́ Abúlahab kó gbẹ, ọwọ́ ẹ̀ ò dẹ̀ gbẹ, depression ló pa. So gbogbo àwọn ará Mẹ́kà wá ń wò wípé ha, pé àbí èpè tí Muhammadu gbé bàbá yìí ṣẹ́ òun ló jẹ́ kí ó tètè kúrú kú tó kú yìí. Wọ́n wá súnmọ́lé ẹ̀. Abúlahab wá rùn, ó wú, ó rùn ní gbogbo àdúgbò. Òórùn yẹn wá jẹ́ kí gbogbo àwọn ará àdúgbò kan gbádùn. Wọ́n wá lọ pé àwọn ọmọ Abúlahab tó bá ti kọjá lá ìgboro kínní nígbà yẹn, wọ́n á máa pè wọ́n pé à, bàbá yín ló ti kú sínú ilé yẹn, gbogbo ará àdúgbò òdẹ gbọ́ràn mọ́, everywhere ló ń rùn, ẹ̀ẹ́dẹ̀ lọ́wọ́ ẹni tó máa bá wọn gbé. Àwọn ọmọ tí Abúlahab bí nínú ara ẹ̀, wọn ò lè lọ gbé òkú bàbá wọn. Àwọn dúdú wèrè yìí tó wá ń defend àwọn slave master wọn, àwọn ni wọ́n lọ pè. It was written, black slaves ni wọ́n lọ gbé òkú Abúlahab. That is why lórí ilẹ̀ wa, you see them, tó bá ti rí àwọn àáfàá, ibi tó kú bá ti kú lọ máa ń sáré lọ jù. Tó bá ti gbọ́ pé òkú kú báyìí, they are expert ni wọ́n, because àti ilẹ̀ àwọn bàbá ńlá kù bàbá wọn ní Mọ́kà, nǹkan tó ń fi wọ́n ṣe nìyẹn. Òkú tí wọ́n bá ti lè gbé báyìí, òkú tó bá ti rùn palẹ̀, òkú tí gbogbo ayé ò tiẹ̀ lè súnmọ́, nǹkan táwọn àáfàá gùdù sí nìyẹn. Wọ́n á bá yín pé wọ́n á bá yín lọ sín, torí nǹkan tí Muhammad àti ìran Yehudi àti ìran Àràbò tó ń fi wọ́n ṣe látayébáyé nìyẹn. So when you are watching, seeing àwọn àáfàá tó yẹ pé òkú máa kú láàárọ̀, kílẹ̀ tó kí ilẹ̀ tó sa sí, wọ́n ti assemble. Kò kí ń ṣe ipe nǹkan tó yẹ kó surprise yín, ìṣẹ̀dá wọn nìyẹn. Undertaker ni wọ́n láti ilẹ̀ àwọn baba ńlá kú bàbá wọn tí wọ́n kó lẹ́rú lọ sí Saudi, tí wọ́n wá gbé Islam wá sórí ilẹ̀ wa. Nǹkan tó ń fi wọ́n ṣe nìyẹn. They use them for odd jobs. So kẹ́nì kankan máa wá síbí wá máa bóbò wa. Muhammad ó jẹ́ ẹni tó yẹ pé aláìmoore, àfibiṣú olóore. Tó bá bọ́ láàárọ̀, tó bá di lálẹ́, ó máa padà fibiṣú ẹ̀, á padà gbogbo nǹkan tó ń pa ẹ́ láyọ̀ báyìí, ó máa padà fi ìkorò sí ni. That is why ìgbà tán gbé Islam wá sórí ilẹ̀ wa, àwọn bàbá wa wọ́n fún wọn lọ́mọ, ẹ lọ kọ́ ọmọ ní kéwú, ẹ lọ ṣe gbogbo ẹ̀. Kí ni wọ́n ṣe at the end of the day? Wọ́n wá yí àwọn ọmọ yẹn padà sáwọn bàbá yẹn. Àwọn ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn bàbá yẹn wípé àwọn bàbá ńlá àwọn ò dáa, ẹni ẹ̀kọ́, ẹni ègbè ni wọ́n. Èmi náà wá fi orin kan fún yín, ẹ̀yin mùsùlùmí lénìí. Ẹni ẹ̀kọ́, ẹni ẹ̀, báwo ló ṣe kọrin yìí o?
Ẹni ẹgbẹ́, ẹni ẹ̀kọ́.
Ẹni ègbé, ẹni ẹ̀kọ́, ìyẹn Muhammadu kálá má ṣe jẹ́ wá lérè. Ọlọ́run ọba mi, má tẹ̀lé Muhammad, ẹni ẹ̀kọ́ ní, má tẹ̀lé Aláwù, ẹni ègbé. Ẹni ègbé làwọn méjèèjì, torí pé Muhammadu àti Allah ìkankan náà ni wọn, kò síyàtọ̀ nínú wọn. Ẹ ṣeun. Ibikíbi tẹ bá dẹ̀ ti gbà wọ́n láàyè, tí wọn bá tí gbòòrò lọ́mọ máa sọ fún yín wípé kí tiyín jẹ́ tiyín, kí tàwọn jẹ́ tàwọn. Tó bá ti gbòòrò báyìí, tiyín gan yẹn ẹ lè rí mọ́ débi tẹ máa rí tiwọn. Wọ́n máa máa ṣe tipátipá. Bá dẹ̀ ti padà ṣe tiwọn báyìí, pìtìpìtì di bá lé ayé yín. Ẹ ṣeun.
Bá mi ṣàwùmọ̀ yẹn látẹ̀wọ́.
That's good. Ẹ bá pàtẹ́wọ́ fún ìyá Òṣàtọ́lá o.
MC ti lọlá píópíó.
This is very informative. Big information ńlá leléyìí for the whole world.
Mo ti gbé evidence lójú screen mi, kí MC gbé mi sí big screen.
This is very good information gidi leléyìí.
Abúlàbí wà ń bẹ̀.
Ah, information tí wọ́n fẹ́ kí a gbọ́ leléyìí, a ti gbọ́.
Kò dẹ̀ sí nǹkan tó dẹ̀ lè kó padà.
Ó ní ẹ lójú screen, Abúlábì ló provide ẹrú tó fún Muhammed lọ́yàn ńgbà tí ìyá ẹ̀ kú, bó tẹ̀ jẹ́ pé fún short period ló fi help ẹ̀. Ó ní ẹ ń bẹ̀.
So, ọmú ẹrú ni Muhammad.
Wo ní ẹjọ́.
Ọmú ẹrú Abúlábì, Abúlábì yà.
Quran verse kí ni?
Kò ń ṣe Quran, inú Google ló wà, kò sínú, wọn ò lè fi sínú Quran. Tó bá fi sínú Quran, ọmọ ẹ̀ pàṣírí máa tú.
Ó ga o. Ẹ jẹ́ n sáré àdírẹ́sì.
Ẹjọ́, ẹ ní sùúrù. Wọ́n ní ẹni tó bá ń wá ẹni tí ìyá ẹ̀ jẹ lówó, tí ò bá tètè padà, á pàdé ẹni tí bàbá ẹ̀ máa san gbèsè fún. Òun ló ń ṣẹlẹ̀ yìí. Ẹ ṣe.
Ẹ jẹ́ kí n sáré àdírẹ́sì nǹkan kékeré kan. MC dìde o, torí òun ló ti ń sùn yẹn o. Yorùbá Ronú, ṣé wà ń bẹ̀ sà? Yorùbá Ronú, ah, Yorùbá Ronú náà tún ti sùn báyìí torí Ọlọ́run. Ẹ fún àwa tí a bá ń gbọ́ wa ní ibí báyìí, nǹkan kan wà tí a máa ń fi ìtara ṣe tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ ẹ jẹ́ kí tí ẹnìkan bá ń sọ ọ̀rọ̀ tí a dẹ̀ rí pé kò rí bẹ́ẹ̀, ó yẹ ká jẹ́ kẹ́nìyẹn land, ká wá ní kẹ́nìyẹn provide the evidence. Ṣẹ́rí tí ó fi jẹ́ pé everybody kàn pariwo lẹ́ẹ̀kan, kinní kan kò rí bẹ́ẹ̀, kò ṣe gbá. There are many claims tí àwọn Muslims sọ pé kò rí bẹ́ẹ̀, tá a dẹ̀ máa tún fi wọn á tún máa fún wọn ní evidence, wọn á ní kò sọ yìí. Tẹ́ bá ti kọ́kọ́ sọ ọ̀rọ̀, tẹ́ ti ń sọ lọ, tẹ́ ti ń sọ lọ, wọ́n á máa sọ fún yín pé láíláí kò rí bẹ́ẹ̀, thanks for the gift. Wọ́n máa ní láíláí kò rí bẹ́ẹ̀, kinní kan kinní kan, pé kò sẹ́ẹ̀rí fún. Tẹ́ bá fún wọn lẹ́rìí, wọ́n á lẹ́rìí yìí ò sọ yìí. Ṣé ẹ̀yin ò lè sọ tòótọ́ láyé yín tẹ́ wà ní? At least kẹtẹ tí ó wáyé pé nǹkan ni ó wà ń bẹ, ókè o, ayé ìgbà yẹn ni o.
Tòótọ́ ni bàbá humanity àbọ̀ ti sọ ni. Ish.
Àbí gbogbo nǹkan tẹ́ sọ yẹn o, ayé ìgbà yẹn ni o, káàdẹ̀ move on. Ẹni tó bá wá nígbà kó má gbà, ẹni tó bá máa gbà kó gbà. Bọ̀ tó bá ti ń do ní wípé a máa máa argue lórí gbogbo nǹkan tó sì lé irú àfà tó lọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní pé ok, àwọn èèyàn ló kógun lọ́ba lọ́jà ànábì. Ok, a ti gbọ́, ẹ fún wa ní example níbi tí ó jẹ́ wípé àwọn kan ni ó ló lọ fi ogun ja ànábì. At least for sure, ó yẹ kẹ́ ẹ lè ríbi kan. Mo sì ń sọ fún wọn pé taba kí lorúkọ ìwé Altabari, ó document ibi tí olóògbé ànábì ti lọ, tó ti lọ fi tó ti lọ dá àwọn kinní lọ́nà, tó ti gba ẹrù wọn, tó ti pa wọn, tó ti ṣe gbogbo yẹn. Ó wà ń bẹ àárín yẹn kà. Tí ò bá tiẹ̀ true, àṣírí kà. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ mú níbi tó ti jẹ́ wípé Muhammed ń ṣe nǹkan báyìí o, wọ́n wá lọ kógun jà. Má dẹ̀ tún fún yín wípé ibi tó tún ti rán ayakìlà lọ pa èèyàn méjì ló rán ayakìlà lọ pa bẹ́ẹ̀ wáyé. Bẹ́ẹ̀ ni, èèyàn méjì ni Muhammed rán ayakìlà lọ pa.
Agbanipa, agbanipa, agbanipa.
Ó wà náà àdìtì wọn tá a dẹ̀ rí kà. Tó bá jẹ́ pé kò sọ yìí, at least ó wà ní wọ́n document ẹ̀. Ẹ̀yin ẹ máa mú ìtó kanta ìwà pé kò tá a bá ní kẹ́ lọ fún wa ní ìwà Muhammadu, ẹ máa lọ sí inú Quran, irú Quran tó jẹ́ pé Ọlọ́run àdàkọ náà ṣe síbẹ̀, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tó wà ń bẹ̀ fallacy ni. Event tó ti ṣẹlẹ̀ last ni wọ́n mú náà tiẹ̀ tún kọ sí ibẹ̀ yẹn, wọ́n wá dorí ẹ̀ kodò. Àwọn tẹ́ ẹ lọ jíwèé wọn kọ, ó dẹ̀ yẹ kẹ́ máa reference ẹ̀ o. Tẹ́ ẹ bá ti jí Deuteronomy kọ, kẹ́ ẹ kọ Deuteronomy verse kìíní kan káàdì ẹ̀ mọ̀ wípé ẹ ti jí kọ́ ń bẹ̀. Ọ̀tọ̀ ni pé Jésù táwọn èèyàn bá dẹ̀ tún máa claim, wọ́n á sọ pé ok, Isa yẹn tá a bá sọ pé kò rí lè nǹkan torí abẹ́ gidà bínú ibo, ṣé èèyàn dúdú ni, ṣé èèyàn pupa ni? Ẹ ní àní mọ̀. Èmi ò ní problem pẹ̀lú yín o, ẹ̀sìn yín lèmi ní problem pẹ̀lú o, torí brothers and sisters mi lẹ jẹ́. Ṣùgbọ́n ẹ̀sìn yẹn kò ń ṣe nǹkan téèyàn máa tẹ́wọ́ gbà lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé ẹ̀sìn tó fún wa ní ìfọ̀kànbalẹ̀ ń lù, kò sẹ́ni tó máa jáde wá máa sọ nǹkan tí ò yẹ nísìn. Ní ẹnu lè má jẹ́ gbá ojú ẹ̀ mọ́ kí go and pack it. So tó bá jẹ́ wípé ayé ìgbà yẹn tí gbogbo wa tá a sì jọ ń tá a máa jọ ń ṣe papọ̀, kò sí anybody tó jáde láti wá máa bú anybody, kò sí anybody tó tẹ̀sí wulẹ̀ jẹ́ pé gbogbo wa náà inú ẹ̀sìn kan náà bí wa sí. At least àwọn èèyàn sì máa wàá sì mọ̀ wípé ah, ẹni yìí o, mùsùlùmí ni. Àwọn ọ̀rẹ́ wa ẹni tó bá rántí ayé ìgbà yẹn tá máa wọ aṣọ oúnjẹ ṣúgà lọ́jọ́ iléyá, oúnjẹ ṣúgà pamí onílà, gbogbo àwọn kí lorúkọ ẹ̀ up NEPA, gbogbo àwọn aṣọ yẹn la rán tá a fi tá a lọ tá a fi tá a máa wọ̀ lọ sọ́dọ̀ àwọn ọ̀dọ̀ àwọn mùsùlùmí torí pa fẹ́ lọ jẹ iléyá. Kò sí anybody tó máa ń bá wa sọ wípé yẹn ọdún kan ń ṣe ọdún kìíní kan. Àwọn mùsùlùmí ló kọ́kọ́ jáde. Ìjọ tán tiẹ̀ ti do ní wípé tán ti fún wọn lọ́dún ìṣẹ̀ṣe tó ti do ní pé èpè náà bẹ̀rẹ̀ sí níṣẹ́ yẹn, ìjọ yẹn lèmi ti hate wọn.
Ìjọ yẹn mo ṣẹ̀ṣẹ̀ bínú ẹ̀ wá, ó dà pé orí yín ti wá dàrú. Bẹ́ẹ̀ ni bàbá mi á pò ṣe. So gbogbo rubbish yìí tó bá sínú ìwé yín, ká mọ̀ pé kò sínú ìwé yín, ṣùgbọ́n tó bá wà ní inú ìwé yín, a máa máa kà á ní owó dẹ̀ ṣe wà ń bẹ̀ la máa máa tu. A nídìí ẹ̀mí mímọ́ láti fi tu o. Kò sẹ́mi mímọ́ kan bì kan tá a fẹ́ fi tu. Bó bá ṣe wà ń bẹ̀ la ṣe máa kà á. Tó bá jẹ́ pé wọ́n ní wọ́n pa wá ni, a fẹ́ ẹ gbé padà síbi tẹ́ ti ń bọ̀. Mùsùlùmí ló dẹ̀ da Nàìjíríà rú jù. Mùsùlùmí ló da Nàìjíríà rú jù. Tó dá bá ń sọ̀rọ̀ insecurity, mùsùlùmí ló gbé wá. Àwọn ẹ̀sìn tó kù náà lè máa ṣe tiwọn bọ̀, insecurity tí ẹ rí ẹ lọ yọ ẹ̀yẹn fi ẹ jẹ́ kí security wà nílùú, kẹ́rí bí ìlú yẹn ṣe máa dáa. Ṣùgbọ́n Islam ló gbé insecurity wá sílùú. Kí wàá la fẹ́ ṣe? A ní choice ju ká máa sọ̀rọ̀ ń pé ẹ gbé insecurity yín padà. Tó bá fẹ́ dúnbú èèyàn, ẹ bisimilahi ramon rahim ni. Tẹ́ bá fẹ́ ṣe eléyìí, Allahu akbar. Tẹ́ bá ṣe tẹ subhanallah. Tẹ́ bá ṣe ayé ṣe yín ni. Ẹ wò ó ní dákẹ́jàre.
The thing about it ni pé torí pé wọ́n tún wá ní different sex ló ti yé yín, wọ́n tún wá yàtọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. So nǹkan táwọn kan bá sọ pé ẹ kíní yẹn ò dáa, àwọn kan ń ṣe náà. Ẹ̀yin ìwọ ò lè ṣe tó pé wọ́n jọ ọmọ Yorùbá, o ò lè ṣe irú nǹkan báyìí, o ò lè bọ́ ọmọ ọdún 9 sùn bọ́. Àwọn kan wà tó ń ṣe náà. Àwọn èèyàn kan wà jẹ́ pé ara yín náà dẹ̀ ni o mọ́ sọ fáwọn èèyàn pé tí gbogbo àgbáyé bá di, tí gbogbo àgbáyé pé tó bá gba ìsìlámù lẹ́nìí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni, torí wọn tún jẹ́ kẹ́ ẹ gbádùn. Súnú ní ẹgbẹ́ every time máa ń jà, every time máa ń jà. So ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A kò tiẹ̀ kò yíyàn nǹkan tó fẹ́ because ẹ bá lóun ò ṣe ìmí àti pé nǹkan tó tọ́ súnà náà, wọ́n máa ní pé tọ́ súnà. Wọ́n náà nǹkan náà ṣètò jáde náà ní Nàìjíríà kọ́nà tiẹ̀ ṣàánú èèyàn báyìí ni. Wọ́n yẹ pé ó yẹ ká máa tibi ìṣáná kíyèsí oògùn. Kí ni Saudi, ọmọ ká Saudi, ilẹ̀ ibi tílẹ̀ Lárúbáwá, kí ló ń ṣe pẹ̀lú Amẹ́ríkà, àwọn ẹlẹ́bọ ẹ́? At the end of it all, wọ́n ní pé kọ́ máa bá wọn jà, kọ́ máa yánkè wọn. Ẹ bá ní kọ́ máa bá ìgbà tẹ̀yìn bá mú ẹ tó bá lù ẹ ní àlùbọ́lẹ̀ nǹkan, kí lè fẹ́ ṣe? Ó fẹ́ lọ bá láàrin àlàó tẹ́ pé àwọn fúnra wọn gan ò lè jà fúnra wọn. Wọ́n ń kóṣẹ́ kí náà, iṣẹ́ ọmọdé tòrútòrú wọ́n ń gbélé yín lọ́wọ́. Ọ̀gá ń ṣe it is well yo.
Even Sister Yinka o, ṣé mọ̀ pé incident kan wà tán sọ pé ànábì ṣe, pé ànábì bá ọmọ ọdún 9 sùn, wípé ó fi ọmọ ọdún 6. Táwọn bá wá fẹ́ sọ, wọ́n á ní pé ṣe bí àwọn bàbá wa náà ní ayé ìgbà yẹn pé wọ́n máa ń ṣe.
Imagine.
Mo máa fún yín.
Said that. Mo ní kí ni ìtumọ̀ tẹ́ ẹ̀ sọ yìí?
Bó ṣe ń sọ nìyẹn, bọ̀ èmi mo láyọ̀ láti sọ fún wọn wípé ní ilẹ̀ Yorùbá o, kò sí ẹni tó bá ọmọ ọdún 9 sùn rí o.
Láyé láyé.
Àwọn bàbá wa ò ṣe rí o.
Wọ́n ní ẹ ṣé ẹ̀ mọ́ tó bá ti lọ ń pàdé ara wọn ni létí odò tó bá gbé kékeré lórí.
Wọ́n máa Á dáa fún yín. Even gan tó àwọn tó lóòótọ́, even di ìsín, Yorùbá o, Igbo o, everybody, wọ́n máa ń fi ọrẹ ọmọdọ́rẹ̀ẹ́ ìyẹn wà láti kékeré náà ti máa bí wọn. Wọ́n á ti bára wọn sọ pé wá, ọmọ mi máa fẹ́ ọmọ ẹ̀hún. Wọ́n dẹ̀ máa tọ́jú àwọn ọmọ yẹn dàgbà. Wọn ò lè bá wọn ní àlọ́, kò ṣe pé máa bára wọn sùn látọmọ ọdún 9 yẹn.
Kó máa gun orí ọmọ, kí náà ń porúkọ ẹ̀, ọmọ ọdún 9.
Bẹ́ẹ̀ ni, láyé ìgbà yẹn dẹ̀ ní ó tó bá bá ọmọ lé, wàhálà ni, because tọ́mọ bá ti ń lọ sí ilé ọkọ, ìṣáná, wọ́n máa kó ìṣáná sí inú ilé ẹ̀.
Wàhálà ni o.
Tí wọ́n bá bá ọmọ yẹn lé, wọ́n máa korofo ìṣáná ló máa dá padà. So ojú tì ló máa ń jẹ́ láyé ìgbà yẹn. So ayé ìgbà tá a dẹ̀ ń sọ yìí, ayé bóyá àti ìgbà tó ti bímọ ọmọdún ní ìgbà tó bí gan tí gbogbo ẹ̀ sì ṣẹlẹ̀ ní ilẹ̀ wa, kò tí ì sí ní inú record wípé àwọn bàbá wa ń fẹ́ ọmọ ọdún 9 bá sùn.
Fíà fíà.
Mi ò tí ì gbọ́, mi ò tí ì bá pàdé.
Fíà ló gbà olóyè kí bàbá Àìṣà gan fọmọ yẹn lẹ̀. Ẹ̀rù ló bá woman yẹn, ẹ̀rù ló bá man náà, ẹ̀rù.
Á jẹ́ kó wá pa àwọn dànù.
Fíà ló bá, ẹ̀rù ló bá ẹni ẹlẹ́ni ló pé ah, ṣe bó ebó ní pé bọ́dà òun ni táyà ṣe àṣẹ àwọn bí ní rárá o, bọ́dà òun nínú ẹ̀sìn ló jẹ́. Kẹyìn máa jẹ́ ọmọ ọdún 6, ọmọ ọdún 6, ẹ̀dẹ̀ tó sọ ọmọ ọdún 6. Wọ́n gbé wá, wọ́n gbé ẹ wá fún mi, wọ́n da veil bò ẹ lórí. Come on, you can do better, sir. Ọmọ ọdún 6 òun ni àṣìṣe ọ̀pọ̀ ọmọ ọdún 6 ní kí náà mo kẹ ẹ máa níyẹn mọ́ra ẹ wọ́n àwọn kan morality police. Ah ah. So kẹ máa bọ́ ọmọ ọmọdé kékeré ṣe nǹkan báyẹn, ìyẹn tọ́ súná, ìyẹn tọ́ súná. Òun làwọn kan sọ sí ọmọ tí ò tẹ̀ tí ọmọ tó tẹ̀ sí mọ yẹn lọ́wọ́ gan, ó tún tọ́ súná. Wọn láwọn kan sọ lọ́wọ́, àwọn kan sì sọ pé wọ́n fa àwọn kan ṣe yẹ̀yẹ́, whereas wọ́n dẹ̀ ń practice ẹ̀. Ká mọ nǹkan tá à ń ṣe náà.
Ká mọ nǹkan tá à ń ṣe. Ọmọ tó mu yàn lọ́wọ́, ẹ lè gbádùn ọmọ tó mu yàn lọ́wọ́, ọmọ tó mu ọyàn ìyá ẹ̀ lọ́wọ́, ẹ lè gbádùn ẹ̀. Ah, ẹ wo nǹkan kí ẹsẹ̀ ìràgó, nǹkan kí púpọ̀ sẹ́sẹ̀ ìràgó. Àwọn ọmọ snow ká tètè bá ṣe ń pariwo síta náà ni ká máa pariwo síta kí tí gbogbo wọn máa gbọ́, kọ́ tètè ya gbọ́. Ẹ wo ọ̀gbẹ́ni àkéde kan after something something tó wọ́n pé ẹ làkúndí làkúndí, mo ní à ṣé bàtà ìtẹ̀sẹ̀ wà lórí làkúndí làkúndí? Àwọn olóṣèlú làkúndí làkúndí mọ́ àṣì làkúndí làkúndí ti tipẹ́tipẹ́, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ṣé tiẹ̀ kì í ṣe tèmi láyé àtọ́dún wo nìyẹn? Ọṣẹ ti já tipẹ́tipẹ́, ọjọ́ àwọn ti là, ẹ gbàgbé làkúndí làkúndí àbí whatever whatever o, kò sí nǹkan tó jọ yẹn mọ́.
Ẹ mọ kí gbogbo
Wọ́n sọ pé ṣẹ̀sìn ní kí ṣẹ̀sìn ti tiẹ̀ láyé wò látìgbà wo?
Ó yẹ kó jẹ́ ìsìn lọ́mọ ìjẹ̀sọ yẹn. Ìgbà tí wọ́n ti ń ṣe látijọ́ yìí, wọ́n sọ pé làkúndí làkúndí àbí kí ni.
Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ gbé mi sí big screen.
30 years, 30 years táwọn kan ti bú àwọn kan, wọ́n bú àwọn ẹsẹ̀ àwọn ẹlòmíì, wọ́n bú wọn, bú wọn, bú wọn títí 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 30 years. Wọ́n wà ìgbà wọn làwọn ms ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìgbà wọn ni àwọn evangelist wà, ìgbà wọn làwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ń sìn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sáré.
Mo fẹ́ tọrọ nǹkan kan jàre. Fídíò tí
Ẹ má bínú ẹ̀yin bàbá mi àti ìyá mi, ẹ wo kinní tí mo gbé síbí yìí. Mo ń rí kinní yẹn because mo ti delete ẹ lórí full story yẹn, mo delete ẹ lórí kinní mi. Ẹ rí, ó ní Abu Lahab rejected the claims of Muhammad and said, "Muhammad promises me things which I do not see." Nǹkan tó wọ́n fojú rí. He alleges that they will happen after my death. How possible?
Imagine, irọ́ ló fi kó gbogbo wọn lọ́bí ọbẹ̀ jẹ bàbá yẹn.
What has he put in my hands after that? Nothing. Oníṣòwò ni Abu Lahab, kò lè ṣòwò short. Then he blew on his hands. Ó fi atẹ́gùn sọ́wọ́ ara, ó ṣe, ó wá ṣépè fún Muhammad wípé Muhammad máa perish. May you perish. Muhammad náà padà perish now because tọmọtọmọ ló run. I can see nothing in you of the things that Muhammad says. Kò sí nǹkan kan. Muhammad, gbogbo oríire, gbogbo nǹkan dídí tó dá láyé yìí, Muhammad ní lẹ́yìn ikú ni. Ó wá níbì kan, ibi tó ti kú yẹn, but mi ò rí ibi tí dúdú tí ibi tí mo ti sọ pé dúdú, but ẹ máa rí wípé mi ò parọ́ nísìnyí, mo máa lọ gbé bọ́ síta. Àwọn dúdú, àwọn dúdú, àwọn wèrè tó ń sọ kiri ilẹ̀ yìí, àwọn ni wọ́n gbé òkú ẹ̀. Òkú ẹ̀ tí ń rùn nínú ilé, kò sẹ́ni tó gbé, kò sẹ́ni tó súnmọ́. Máa lọ gbé bọ́ síta nísìnyí.
Ọjọ́ mẹ́ta ni Eṣinṣin kan ti kú bàbá, eṣinṣin ti ń kú wọn.
Of course, gbogbo àdúgbò tí ń rùn.
Wọ́n ní bọ́ọ̀lù bóyá máa jíǹde ni. Bóyá àwọn ẹ̀rọ pé òkú mùsùlùmí tó bá ti kú báyìí kò gbúdọ̀ láago 4 ẹ tètè ya sín. Ìgbà tán tí wọ́n dẹ̀ lọ pé sáyẹ́ǹsì ọ̀dọ̀ wọn àwọn làwọn ọmọ sáyẹ́ǹsì. Ah, ó ga o.
Eléyìí gbẹnu tán, eléyìí gbẹnu tán o. This is
Màá gbé bọ́ síta ń sìn.
Alá àwọn bàbá àwọn máa tán pẹ̀lú wọn this time around.
Àwa ni science students.
People are not playing anymore.
Ẹ jọ nǹkan tẹ̀mí nǹkan tẹ̀mí fẹ́ tọrọ pé mò ń gbọ́ fídíò kan tí ó ń lọ viral lẹ́ẹ̀kan yẹn tó sọ pé wọ́n sọ pé wọ́n lè bá ọmọ tó mọyàn, wọ́n lè fi nǹkan hara kìíní yẹn.
Ṣé ẹ fẹ́ gbọ́? Mo lè bí ẹ̀ fún yín kẹ́ ẹ tún gbọ́ o.
Mo lẹ ti rí i gbé, mo lẹ ti
Ó wà lọ́wọ́ mi báyìí bàbá, mo tún lè bí ẹ̀ fún yín bóyá ìyá wa gòtì ẹ̀ tí ì gbọ́ rí.
Ah, ẹ bá mi
Ó wà lórí péjì mi, èmi gbé sórí péjì mi.
ẹ bá play ẹ mo lẹ ti rí, èmi fẹ́ lọ gbé ń bẹ̀, ń bo lẹ ti rí, ẹ jọ.
Ó wà lórí péjì mi, tí n bá wà máa rí fún yín.
£10 tẹ́ wá fẹ́ lọ wò.
Ẹ bá wa play ẹ jọ, látẹnu wọn ló ti sọ eléyìí, ẹ bá play ẹ.
Kẹ́ ẹ fún mọ̀ pé ara wọn náà ń sọ o. Mùsùlùmí ẹgbẹ́ wọn náà ló ń sọ.
Ẹ bá wa play ẹ kí gbogbo ayé Kéèyàn fi nǹkan kí àgbàlagbà fi nǹkan ọmọkùnrin kó fi máa há ọmọ tó ìmú yàn kó fi há nìkan kó máa gbádùn ẹ.
Ó rẹ bàbá yẹn wá ni, ó rẹ̀ wá. Ó rẹ̀ wá bí tó ti ń sọ. Ẹ God bless you, sir.
Ẹ bá wa play ẹ jọ, ẹ play ẹ play ẹ.
Wọ́n ní wọ́n ní oríṣiríṣi ọ̀nà ni ẹ lè máa wò ó, kẹ́ ẹ máa wo ọmọ ọlọ́mọ pẹ̀lú lustful eyes. Ọmọ tó ń mu yàn lọ́wọ́, tó ọmọ ọlọ́mọ tó wá ní ayé ẹ̀ níjijì wá ní ayé ẹ̀. Àwọn bàbá àfà bàbá 52 years wọ́n ti ń wo ọmọ ọlọ́mọ.
Ọba nífẹ̀ẹ́ ó dé padà.
Ẹ̀dẹ̀ ní kọ́ máa lọ lé kéwú, àìmọye nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn.
Ọba mo
Ah, ẹ gbàgbé ilé kéwù yẹn o.
Mo kí ẹ̀yin bàbá mi o, mo kí ẹ̀yin.
Ẹ bá play ẹ jọ o, ẹ má gbàgbé o, ẹ bá play ẹ.
Ẹ jọ̀ọ́, Mr. Adébóyè, gbóhùn sókè. Ẹ̀yin tí wá ẹ ṣe gan-an, àlepẹ́ end the show very soon o.
Ẹ jọ̀ọ́ ní
Mr.
Kò sẹ́ni tó dá bí ẹni o.
Adébóyè, gbóhùn sókè.
Mo kí gbogbo ilé o, MC, ẹ kú ètò.
Ah, ẹ̀yin tí wá tún break another record lénìí, a ti ṣe
Bó ṣe rí nìyẹn, àwọn tó ní Wọ́n mọ̀ọ́mọ̀ ya plan yẹn ni.
23 hours. 23 hours, 23 hours láti ṣe lénìí.
Wọ́n mọ̀ọ́mọ̀ ya plan yẹn kalẹ̀ ni. Bí ó dàbí pé gbà nǹkan bá ti ń attack, àwọn kan máa gbé wálẹ̀ sódà kẹ́ lè máa wọ̀ pé à Ó ti ní àwọn kan tó dánú wọn. Kò sí èyí tó dánú mùsùlùmí, gbogbo same feather.
Rárá.
Kò sí èyí tó dánú wọn. Èyí tó bá dá ó jẹ́ Tó ṣe ó jẹ́ pé ọmọlúàbí Yorùbá kò jẹ́ kí ẹ̀sìn yẹn wọ̀ òun ní ẹ̀wù.
Mo máa ń sọ.
Èyí tó bá ti gbé ẹ̀sìn yẹn rù, kò sí èyí tó dánú wọn. Gbogbo wọn, they are the same.
Wọ́n gbèrú wọn gbèrú ìkankan náà ni.
Nǹkan tí àwa èèyàn fura ní pé Ṣé mọ̀ pé tí Àìṣà fi jáde ní ayé, Muhammadu ti ba ayé ẹ̀ jẹ́.
Pásítọ̀ Afeez, ẹ kalẹ̀.
Ah, ẹ káalẹ́ máa mọ́ mi Adéyínká, gbogbo ilé, mo kí yín, ẹ káalẹ́ máa, ẹ káalẹ́ sà o. God bless you, sir. God bless you, ma.
Ẹ ní sùúrù, Pastor Afis.
Nǹkan tó padà bá ayé Àìṣà Ah, Ah, MC, ẹ káalẹ́.
Ẹ ní sùúrù, Pastor Afis. Ẹ ní sùúrù. Ẹ kálẹ́ sà. Ah, gbogbo èèyàn tó wà ń bí, àwa 126 la wà ń bí, pẹ̀lú àwọn tó wà left IP 150 people. Àwa bíi 300 la wà ń bí. Pastor Afis ni mo gbé sí big screen yẹn. Ẹ bá wa follow wọn, wọ́n máa ń sòótọ́, ex-Muslim ni wọ́n. Wọ́n dẹ̀ ti kúrò nínú ẹ̀sìn yẹn. Wọ́n máa ń sòótọ́. Àwọn Muslim ti wá lọ report page wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ get TikTok eléyìí ni. Ẹ bá wa follow wọn. Mi tí rẹ̀ ní kankan tó follow wọn báyìí o. Kò tí ì ṣe èèyàn kan ti follow wọn báyìí. God bless you. Ẹ jọ̀ọ́, jẹ́ ká follow ọgbọ́n. Ẹ ṣé gan as you are following. Ó máa ń sòótọ́ o. Ẹ mọ̀ pé mi lè parọ́ fún yín pé èèyàn máa ń sòótọ́ lórí page ẹ̀ tí bá pé pé lè confirm ni apá àti wèrè confirm ni. Tó bá ti host báyìí, bá wa lọ bẹ̀mí gan máa ń wà lórí page wọn. Mo nídìí èèyàn bíi 30 kò follow wọn. Ok, yes, èèyàn 20 ti follow wọn. Ah ah, 28 ti follow wọn, 22 ti follow wọn báyìí. Ó kù èèyàn, mo nídìí èèyàn seven. Well, now ó kù èèyàn six. Èèyàn 25 ti follow wọn báyìí. Ó kù èèyàn márùn péré. Èèyàn márùn kó bá mi follow wọn kó pé 30. Kàdé kó máa lọ bí èèyàn márùn péré. Èèyàn 27, ó kù èèyàn mẹ́ta. Èèyàn mẹ́ta péré, mo jẹ́rìí yín. Wọ́n máa ń sòótọ́ wọn kébè lè parọ́ fún yín. Ajé tẹ́ bá lọ sórí page wọn, máa tún wọ́n máa ka Kùránì fún yín rí pé wọ́n máa jẹ́ kó yẹ pé gbé mi débẹ̀ ni. Ẹ̀mí Pastor Afis, àwọn lọ́wọ́ àbí screen name.
Tó ń Ẹnìkan kọ̀ nǹkan sórí péjì MS.
Ah, wow, wọ́n ti follow wọn. Ẹ ṣé gan, thank you.
Ẹnìkan kọ pé wà tó ṣe change orúkọ wọn.
No, orúkọ wọn ni Afis. No, wow, èèyàn 43 ti follow yín. Ẹ máa bá mi follow wọn bẹ́ẹ̀. Pastor Afis, ẹ máa sọ̀rọ̀ yín lọ, wọ́n máa follow yín bẹ́ẹ̀.
Ẹ ṣeun, mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. God bless you, sir. God bless you, ma. Òótọ́ tí Ọlọ́run fi sí wa lọ́kàn tá à ń sọ jáde, òun ló ń mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ follow mi. Ẹ ní regret ń pẹ́ follow mi. Mo mọ̀ pé àtẹ̀mísí àti wà ó ti ṣe díẹ̀, so òótọ́ ni wọ́n ti sọ fún yín yẹn. Jésù tó rà mí padà, tó rà mí kúrò láti inú òkùnkùn, tó fà mí wá sínú ìmọ́lẹ̀, òun ni mò ń fi ọpẹ́ fún. Torí báwo ló bá ṣe rí tó bá jẹ́ pé mo wà ní irú gúùpù yìí, mo wá lálẹ́, mo wá sí ibà, mo ìwà nù, tó bá jẹ́ pé mo ìwà nù Islam tí ẹ wá ń sọ gbogbo irú nǹkan báyìí, ṣe mọ̀ pé ó máa dàbí ìgbà tí ẹ wà wájú magistrate tó kọ́wọ́ sẹ́yìn ni. Torí ẹ rí pé ojú ń tí àwọn mùsùlùmí gan sìn tẹ́lẹ̀, ọ̀rọ̀ náà kọ́kọ́ ń jó lórí ilẹ̀, máa rí lórí social media, lórí Facebook, lórí TikTok, tẹ́lẹ̀ máa rí wọn káàkiri gbogbo ìgbà tí àti ìráyè tí wọ́n nìyẹn. Nígbà tí Jésù bẹ̀rẹ̀ sí ń ṣí wa lójú, tó ń ṣí wa níyè, tí kọ̀ǹpútà bẹ̀rẹ̀ sí ń tó àṣírí gbogbo irọ́ tó hide sínú Kùránì tí kọ̀ǹpútà fún wa nínú translation yẹn, ó jẹ́ ká mọ̀ pé inú mi tiẹ̀ wá dùn pé nígbà tí
Màámi Ṣàtọ́lá yẹ tó bá ti délẹ̀, máa gbé sí big screen tó bá ti délẹ̀.
Inú mi wá kúrò nínú Islam, nínú ìgbèkùn Islam yìí ni ẹ̀yẹ wọn ni ẹ̀sìn wọn wá bẹ̀rẹ̀ sí ń ràn dáadáa. Èmi gan fúnra mi wá ń wò pé mo wá ń rí àwọn àyà kan nu Kùránì, mo wá ń wò pé gbígbà pé mi ka Kùránì ọ̀hún rí ni. Ìgbà tó jẹ́ pé àwọn àfáwà ò ní jẹ́ ká kà á, wọn ò ní kà á lóde ọmọ wọn ò ní sọ fún wa pé wọn ò ní.
Pastor Afis, Pastor Afis, Ẹmọ kan tó fẹ́ ṣe.
Sáà.
Mo máa fún yín níbi 10-15 minutes kẹfì lecture wa, torí I believe in your lecture and I love your lecture. Mo dẹ̀ rí pé lecture tẹ máa ń fún àwọn èèyàn, ẹ kì í tako ẹ̀sìn ẹlẹ́sìn.
Thank you, sir.
Ohun tó bá wà tó bá ń ṣàbùrú lẹ máa ń sọ. Ẹ dẹ̀ máa ń ta, ẹ dẹ̀ máa ń ka Kùránì. So ẹ jẹ́ kí màmí Òṣàtọ́lá lo 5 minutes kọ́sáré fi ṣàlàyé, then I will put you back on big screen. Ṣé ti gbọ́? God bless you.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan, sir.
Ṣeun.
Thank you so much. Ẹ ṣeun gan.
Ẹ wò ó, òun rèé. Ẹ wá bá mi kà á látòkè. Ẹni tó bá lè kà á, kó má dàbẹ́ nípa ẹnu mi. Mo ti rí ibi táwọn èèyàn dúdú tó jẹ́ pé àwọn ni wọ́n lọ sin Abúlà. Ẹ jẹ́ ń gbójú kúrò ńbẹ̀ kó lè ṣeé kà fún ẹni tó bá fẹ́ kà. Ẹ jọ̀ọ́, ta ló lè bá wa kà á kó má dàbẹ́ ní pé ẹnu mi lẹ ti gbọ́?
Yorùbá ronú ò sí bẹ́ẹ̀, humanity ò sí bẹ́ẹ̀, Adéyínká máa kà.
Ààrí ẹ bá ṣé ok, mi ò rí látòkè o, but last.
Ẹ má worry, ibi tẹ́ bá ti rí náà ni.
Adéyínká Ìyàwó mi kà láti earlier.
Okay.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, tí n bá ti ṣe nǹkan tí mo ṣe tán, màá padà wá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
No, ya, no, ìbára náà ẹ lè mú síbẹ̀, kò sí wàhálà, ẹ má worry.
Okay, something. Okay, at last, the same thing happened as had been foretold in this surah a few years earlier. Breaking of the hands obviously does not imply breaking of the physical hands, but the person's utterly failing in his aim and object for which he has exerted his utmost. And Abu Lahab indeed had exerted his utmost to defeat and frustrate the message of Islam presented by the Prophet, peace be upon him. But hardly 7 or 8 years after the revelation of the surah,
Ah, ewu ni police be upon him. Ṣẹ́fẹ́ fọlọ́pàá mú Muhammadu ni?
Àṣà nǹkan ọlọ́pàá wá wọn kiri ni nítorí ṣe fún Aisha ti gbòòrò gbòòrò, àwa tá à ń defend Aisha lélẹ́yìí sẹ́yìn ọmọ ni ṣé má kà á lọ o. But hardly 7 or 8 years after the revelation of this surah, most of the big chiefs, mi ìrí nǹkan tó kọ síbẹ̀ yẹn o, or Quraysh, who were a party with okay, or chiefs of Quraysh, who were a party with Abu Lahab in his hostility to Islam, were pied in the Battle of Badr.
Chiefs of Quraysh.
When the news of the defeat reached Makkah, he was so shocked that he could not survive for more than 7 days. His spite occurred in a pitiable state. He became afflicted with malignant pustule, and the people of his house left him to himself. Fearing contagion, no one came near his body for 3 days after his spy, until the body decomposed and began to stink. At last, when the people began to taunt his sons, according to one tradition, they heard some black people who lifted his body and then ìròrú bíi nǹkan tó wà ń bẹ̀.
Buried it. Òun nìyẹn lábẹ́ orúkọ mi.
Wọ́n sì lọ bò wọ́n sì lọ bò mọ́lẹ̀ nígbà tó oorun ti fẹ́ pa bàbá, ṣé o ṣọ́ọ̀kì gbé bàbá ni. Ẹ ti mute o, ẹ ti mute, ẹ ti mute, ẹ ti mute, àgbọ̀yìn.
Ẹ ṣeun, ẹ má bínú jà. Onírọ́ ló máa sọ pé ẹ̀rí òun kò sí láyé yìí mọ́, ọ̀run ló wà. Bí Muhammed onírọ́ yín ṣe ń sọ wípé kò sí. Báwo lèèyàn ṣe máa ṣe nǹkan tó máa sọ wípé kò sí ìgbádùn kankan tó máa gbá nílé ayé tajọ́ ń wora wa yìí àfi ọ̀run? Kẹ́ mọ̀ pé irọ́ ló kún bẹ́ẹ̀.
Bọ̀ àwọn dẹ̀
Àwọn bàbá wọn lọ sin Abulahab tí ó ti ṣe kíni, tó ti decompose, ó ti rùn. Àwọn àràbò ò lè sìn. Àwọn ọmọ tó bí tí Abulahab fokó ẹ̀bí ò lè sìn. Àwọn àáfàá ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n lọ sin Abulahab. So tó bá rí wọn tó ń lé ibi olókùú kiri, àti inú ẹ̀jẹ̀ àwọn baba ńlá wọn ló wà. Òkú ló máa ń sin láyé wọn, wọn kì í bá àlàyé ṣe nǹkan ìdùnnú.
Mọ́mí wa tún kò ṣọ́ o.
Ẹ ṣeun.
Thank you, ma. Thank you, ma. Thank you.
Oh God.
Let me give you a round of a clap for the observation. Thank you. Pastor Hafiz, oh yeah, continue, sir. Ẹ̀yin tẹ́ bá ti follow Pastor Hafiz, ẹ bá mi follow wọn.
Ẹ ṣeun, mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ ṣeun gan MC.
Ọlọ́wà ń bí screen yẹn. Ẹ ṣé, thank you.
God bless you, sir. Ẹ ṣeun gan. Mo dúpẹ́ fún ìmọ́lẹ̀ tí Jésù fi hàn fún ẹnì kọ̀ọ̀kan wa. Torí mo rí pé mi ì mọ̀ bó bá ṣe rí tó bá jẹ́ pé mo wà nù àwọn tí wọ́n ń yẹ̀yẹ́ ní ọdún yìí. Ẹ wá wo irú ọdún tí wọ́n ń ṣe, ṣé Iléyá is ọdún ẹlẹ́bọ? Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́ síbẹ̀ MC, ọdún ẹlẹ́bọ ní Iléyá. Nǹkan tí mo ṣe pẹ̀lú findings mi àti research mi, ó jẹ́ kí n mọ̀ because èmi náà ti bá wọn ṣe Iléyá rí, wọ́n bí mi sínú ẹ̀ ní 35 years in Islam, Mo ṣe pé
Ṣé kò ń ṣe pé torí pé ẹ ti jẹ́ ex-Muslim àti ẹ wá ṣe Muslim mọ́lẹ́ fẹ́ tako Islam pọ́dún ẹlẹ́bọ ni? Àbí pẹ̀lẹ́rìí lẹ máa fi sọ̀rọ̀ yín?
Rárá o, ìmọ́lẹ̀ tí mo rí ni ìmọ́lẹ̀ Jésù ni, torí pẹ̀lẹ́rìí mo bẹ́ẹ̀ fi sọ̀rọ̀, torí nǹkan tí Jésù ṣe ní ayé mi.
Ó kà ń gbọ́ yín, sir.
Jésù dẹ̀ ló fi gbogbo ìmọ̀ yìí mọ̀ mí, torí nígbà tí mo wà ní Islam, mi ì rí gbogbo ọ̀run ọkùnrin àfàs tí mo padà tí mo rí lẹ́yìn tí mo fààyè mi fún Jésù pẹ̀lú, because n tó pọ̀ jù ní gbogbo revelation mi, mò ń rí wọn lójú oorun ni, kò ń ṣe pé nítorí àwọn àfáà àbí tí mò ń wò lórí program àbí tí wọ́n ń bọ̀, mò ń gbà through revelation. Tí bá dé Quran fast yẹn, mò ń rí bí ẹ̀tọ́ sọ fún tí Ọlọ́run sọ wípé can this be word of God? Ǹjẹ́ mo gbọ́dọ̀ sọ irú eléyìí? Ọlọ́run wá ṣe, Ọlọ́run ṣe ó fún mi lẹ́sàmpù Nínú ìwé Second Samuel, nígbà tí ó tó discipline David, tí David gba ìyàwó Uriah Bathsheba, àti Quran 37 tí Allah, Quran 33:37 tí Muhammadu ti ní Allah ló ní kó ń gba ìyàwó Sahid, ìyẹn Zainab. Ó ní ìtòrí pé gba ìyàwó níyàwó dẹ̀ tó pa ẹni yẹn. Èmi yẹn ni mo tún máa wá nínú ìwé mi, màá tún wá máa sọ fún èèyàn pé nǹkan tí mo discipline èèyàn fún, máa pààyàn láṣẹ pé kó ṣe. Sọlọ́run ń ṣe, ó fún mi ní all many things. Ó jẹ́ kí n mọ̀ pé ìwé yìí ìwé lásán ni, kò sí nǹkan kan nínú Kùránì yìí. Ọ̀nà àtijẹ́ àti Muhammadu, thank you for the gift. Ọ̀nà àtijẹ́ àti Muhammadu òun ló ń bá lọ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tá bá ka Quran 22:37, Muhammadu ní kí wọ́n máa pa ẹran. Ẹ má gbàgbé o, nínú Quran 22:52, kí ni Quran? Ẹ jẹ́ kí n bá yín ka Quran 22:52 yẹn, ká mú ní àtibẹ̀ kó tó di pé àwọnú kí ni kẹ́lẹ́ mọ̀ pé Kùránì ọ̀rọ̀ èṣù ni, ọ̀rọ̀ èṣù ni Kùránì. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti inú Quran 22:52. Kí ló wí? Ó ní wa ma arsalna min qablika min rasulin wala nabiyyin illa iza tamanna alqa shaytanu fi umniyati fayansakhu Allahu ma yulqi shaytanu summa yuhkimu Allahu ayati wallahu alimun hakim. Quran 22:52 mọ̀ká ó ní, and we did not send before you a messenger. A kò rán áńgẹ́lì kan síwájú rẹ̀, àwọn áńgẹ́lì síwájú rẹ̀ rárá àtọ̀. Ó wá ní or prophet àbí ànábì. Ó ní except that when he spoke, ó ní àfi ńgbà tí Muhammadu bá sọ̀rọ̀ o. Ó wá ní Satan throw into it. Satani ó ju Quran verse sínú ọ̀rọ̀ Allah àti Quran tí Muhammadu sínú òun gbà látọ̀ Allah. Satani náà wá fún ní Quran verse. Ẹ má gbàgbé pọ̀ mùsùlùmí ní pé kò sẹ́ni tó lè ọ́ta ọ̀rọ̀ Allah. Bá kí ni Allah wá ń wò ńgbà tí Sátánì wá mú ọ̀rọ̀ tó jù sínú Quran verse? Quran verse wá, èṣù náà fún Muhammadu Quran verse. Ó wá tẹ̀lé síwájú, ó ní but Allah abolished that which Satan throw in.
Èṣù kọ́ o bàbá pásítọ̀ Àfíìsì, pásítọ̀ Àfíìsì, ẹ má bínú, Sátánì ni, ẹ má lo èṣù, ẹ jọ̀ọ́
Wọ́n ti correct
Ẹ
nítorí tọ́lọ́run.
ara wọn o, wọ́n ti correct lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ti correct ẹ̀.
Sátánì ni wọ́n lò, ó kún sí wọn lẹ́nu ni wọ́n ti correct. Ẹ má worry, ó yà wá.
Ẹ rí i pé wọ́n ti lo Sátánì tó
Ẹ má bínú, ẹ má
Ó kún sí wọn lẹ́nu
ẹ̀mẹ́ta ń
bínú.
ni, ẹ má worry, ó ti yà wá.
wọ́n ti correct ẹ̀.
À ń gbọ́ yẹn nìṣó.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ pé, ẹ má bínú, Sátánì ni wọ́n kọ sí inú. Ok, ó wá gba Kùránì wá látọwọ́ Sátánì yẹn. Sátánì wá ju ọ̀rọ̀ sínú Kùránì Allah. Kí ni Allah ń wò tí Sátánì fi ju ọ̀rọ̀ sínú inú Kùránì? So ohun tó wá pọ̀ jù nínú Kùránì, ọ̀rọ̀ Sátánì òun ni ó kúnnú inú Kùránì, òun ló kúnnú Kùránì tí Muhammadu ti gbà, tó ti compile, tó ti kó jọ jù. Allah ti wá yọ ọ̀rọ̀, ó wá lóun ti yọ ọ̀rọ̀ Sátánì kúrò. Ọ̀rọ̀ Sátánì tí Allah bá yọ kúrò, ǹjẹ́ kí èèyàn máa lu ìyà ṣé nínú Quran 4:24, ṣé kò ń ṣe 34, ṣé kò ń ṣe ọ̀rọ̀ Sátánì ni? Kéèyàn mú ìyàwó ẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa lù. Allah dẹ̀ lóun ti yọ gbogbo ọ̀rọ̀ Sátánì kúrò. Quran 33:50, kẹrí obìnrin tí ó gbà ìyàwó adopted son, ó ní Allah ló ní kò ń gbà, ṣé kò ń ṣe ọ̀rọ̀ Sátánì lélẹ̀ náà? Nínú Quran 33:50, ó ní gbogbo obìnrin tó bá fẹ́ gbé ara wọn wá fún Muhammadu, kí Muhammadu bàbá àwọn sùn, Muhammadu nìkan lòún ṣe fún, kó máa gbé ara wọn lọ bá Muhammadu. Ṣé kò ń ṣe ọ̀rọ̀ Sátánì lélẹ̀? Abárí àdìsí kan tí Aisha ti fọwọ́ kan Muhammadu, ó ní your Shaitan have come to you. Ó ní Sátánì ẹ̀ ó tún ti wá báyìí. Muhammadu náà wá bí pé ṣé ìwọ náà ò ní Sátánì? Ó wá ní òun ní Sátánì, àmọ́ Sátánì máa ń pàṣẹ mú láṣẹ nǹkan dáadáa. So eléyìí jẹ́ ó yé wa pé Sátánì ló ti fún Muhammadu ní Quran verse tó ti kó jọ látijọ́ yìí, tí ìjẹta ni ó lè ní Sátánì pa òun láṣẹ nǹkan dáadáa. Gbogbo wọn tí wọ́n ti ṣe gbogbo nǹkan wà tó dáa tó ń ṣògùn owó, ìjẹta ni Sátánì pa láṣẹ nǹkan dáadáa? Àwọn ni wọ́n lè explain, wọ́n lè ṣàlàyé nǹkan tí mò ń sọ yìí. Gbogbo wọn tó ti bá Sátánì ní òwò pọ̀, Sátánì ò kì í pààyàn láṣẹ nǹkan dáadáa. Ǹjẹ́ ta ni Sátánì pa láṣẹ pé kó lọ ṣe dáadáa rí? So àwa ti wá rí pé Kùránì tí Muhammadu kó jọ, irọ́ ló kó jọ sínú ẹ̀. Allah wá ní òun ti yọ wọn fáàsì kan kúrò. Bẹ́ẹ̀ náà la dẹ̀ máa ń sọ fún ọ̀yàn pé àwọn Kùránì fàṣọ pé ẹ wo irú Kùránì àdìsí kan tó ní kan wà ní Kùránì tó jẹ́ pé kò sí bẹ́ẹ̀ mọ́, kéèyàn máa fún àgbàlagbà ní ọyàn mú lẹ́ẹ̀mẹ́wàá. Irú èjì ni mo ṣe wà, mo lè mọ ọyàn ìyàwó níyàwó lẹ́ẹ̀mẹ́wàá lójúmọ́.
Kọ́ tún lè máa sọ̀kò pààyàn. Wọ́n ní Quran verse yìí kò sí mọ́nu Kùránì. Wọ́n ní ewúrẹ́ ló jẹ́, Allah di ewúrẹ́, ó lọ jẹ Quran verse. Inú nígbà tá Allah ti ní pé òun yọ wọn Quran, ó ní, but Allah abolish that which Satan throw in. Allah yọ kúrò gbogbo nǹkan tí Satan, Allah ló lọ di ẹran tó lọ jẹ Quran verse yẹn tó fẹ́ yọ kúrò kó ní ó mọ̀ pé nǹkan tó dáná, ọ̀rọ̀ burúkú ni. Báwo ni irú mi at my age máa ṣe máa lọ máa mú ọyàn àgbàlagbà lẹ́ẹ̀mẹwàá? Ó wà ní àdìsá ànábì. So nígbà tí bá wá lọ mú ọyàn àgbàlagbà lẹ́ẹ̀mẹwàá, ok, àdìsí tó ní kéèyàn lọ máa mú ọyàn àgbàlagbà lẹ́ẹ̀mẹwàá, ẹ jẹ́ kí bá yín wá, ẹ jẹ́ kí sáré bá yín gbé sí ìbàyìí, ẹ jẹ́ kí mi àdìsí yẹn, kéèyàn lọ máa mú ọyàn lẹ́ẹ̀mẹwàá.
Àwọn wèrè máa ní àdìsí yẹn ò sọ̀hí.
Tó bá ti ní kò sọ yìí, ayé wọn gan sọ.
Bọ́ àwọn kan ṣe é, kò yé yín, ó sọ yìí kò sọ yìí, àwọn èèyàn kan ṣe é nà láàrin wọn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá la sọ̀rọ̀ ní pásítọ̀ ló láyé wọn ò sọ yìí tó bá ti ní kò sọ yìí.
Ẹ ẹ má sọ pé mo ẹ má ẹ má bínú gbogbo ilé o, bàbá MC.
Ẹ ra ẹgbẹ́ ọ̀nà ẹ̀yin tiwa tó bá ti di 10 àmà ẹ̀ life.
Ọjọ́ kan ẹ má bínú gbogbo ilé o. Ẹni tó bá dẹ̀ sọ pé irọ́ ni mo pa, mo mọ̀ pé èmi mo ti ju ẹni tó ń pa irọ́ lọ. Nígbà náà mo ń kọ́ṣẹ́ nọ́ọ̀sì Múyìwá ni ní Ògèrè nígbà náà. Ó ní ìyá kan, mùsùlùmí, àáfàá ní ọkọ ẹ̀, ó wá sí hospital wa, ó ṣẹ̀ bímọ kókó ni.
No chicken. Mo ní kò yé ṣe kan kí ló máa ń ṣe fún ẹ̀sọ́ tó kì í gbọ́.
Gbogbo orí ọmú ẹ̀ ló ti ré lọ.
Ẹ̀yà pẹ̀lẹ́
I'm telling the fact, ẹ gbogbo orí ọmú ẹ̀ ló ti ré lọ. Ló ń sọ níjọ́ náà ní clinic, ló ń sọ fọ ṣí dédé náà ń ro mi, ṣé nǹkan mi ṣe mọ̀ pé mi ò mọ̀ Jẹ̀bú sọ dáadáa.
pẹ̀lẹ́ ọmọ blessing pẹ̀lẹ́ ọmọ blessing.
Ọkọ òun kò ń jẹ́ kóun gbádùn fífà yìí ni. So it's true.
Ṣọmọ Ìjẹ̀bú yè mí ni.
She said no for anything.
Jẹ̀bú lèmi wà o, ọmọ Ọ̀pẹ̀rù ni mí.
Òṣàtọ́lá ṣe Ìjẹ̀bú ẹ̀ wà ní.
Bẹ́ẹ̀ ni ò bá mi.
So àdìsí ọmọ
Àdìsí
Ẹ̀yin kọ́ bó lẹ́yìn tí
Ìjẹ̀bú mi wà, Ìjẹ̀bú
kò àdìsí
wá ń Jẹ̀bú.
ọ̀sọ̀sà yé mi, Ìjẹ̀bú òde ibà mi.
yẹn fún wa fẹ́ kọ́lẹ̀.
Ah,
Ẹ kó
Ìjẹ̀bú ọ̀sọ̀sà
ok.
àdìsí fún wa fẹ́ kọ́lẹ̀ jọ.
yé mi, Ìjẹ̀bú òde ibà mi. So àdìsí yẹn rèé, Ibn Majah
Ah, ẹ ṣé o bá mi.
Kí ni àdìsí nọ́mbà kí ni àdìsí?
1944. 1944, Ibn Majah, Hadith 1944, Ibn Majah 1944. Ó ní, it was narrated that Aisha said, the fast of stoning and breastfeeding an adult 10 times was revealed, and the paper was with me under my pillow when the messenger of Allah died. We were preoccupied with his death. Wá tẹ̀síwájú wá ní, and a tame sheep came in and ate it. Wọ́n ní ẹran wọlé, ó jẹ súrà yìí, súrà yóò dẹ̀ sínú Kùránì mọ́. Ṣé ẹ mọ̀ pé Allah ló di ẹran tó lọ jẹ Quran verse?
Ẹni ẹlẹ́ni.
Torí ó ti mọ̀ pé ọ̀rọ̀ burúkú lélẹ̀ tó bá wọnú Kùránì, ọ̀rọ̀ èṣù ni.
Ẹni ẹlẹ́ni. Ó tètè ya aṣọ dànù.
Ó yà sọ́dànù.
Ọ̀rọ̀ èṣù kọ́, Sátánì. Ó ti mọ́ yín lẹ́nu ni.
Ọ̀rọ̀ Sátánì, ẹ má bínú jàre, ẹ má bínú.
Díẹ̀díẹ̀
Ọ̀rọ̀
Aisha ó
díẹ̀díẹ̀ náà.
òun náà rè, ẹ wo Sátánì yẹn rè.
dẹ̀ bẹ́ẹ̀ ni pé there was another verse tó ní pé Aisha náà wọ́n ka mọ́ nìkan lọ́dọ̀.
And we did not send before you any messenger or prophet Ẹ wò Quran 22:52 ló jẹ́ kó yé wa pé Allah ti yọ àwọn Quran verse kan kúrò nù Kùránì tó jẹ́ ọ̀rọ̀ Sátánì tí Muhammadu gbà. Ó ní, and we did òun náà rè.
Aláwù kan ló yọ ọ́, ẹ mọ́ bínú.
Ah, Allah ti jẹ ẹran, ṣèbẹ́ ẹran Allah ló jẹ ẹran tó lọ ń jẹ Quran verse káàkiri. Òun rèé. Ó ní, and we did not send before you any messenger or prophet except that when he spoke, he recited. Satan throw into it some misunderstanding. Lè ṣe rí misunderstanding tó kúnnú Kùránì. But Allah abolished that which Satan throw in. Then Allah make precise his verse, and Allah is knowing and wise. Wọ́n bá tún verse ẹ̀ ṣe. Ǹjẹ́ Allah tún verse ẹ̀ ṣe bí? A máa rí pé wọ́n fẹ́ gbìyànjú láti tún verse yẹn ṣe, but ó ti late. Ó ti ń bọ́ sí ọwọ́ ìgbà tí Muhammadu kú. Nǹkan tí mo ṣe ní pé ó ti ń bọ́ sọ́wọ́ ìgbà tí Muhammadu kú, tẹ́ bá ka Quran 22:37, ìyẹn mo ní ó fi la fi máa mọ̀ pé ọdún iléyá ọdún ẹlẹ́bọ ni, ibi tí Muhammadu ti wá ń padà jẹ́wọ́ ara ẹ̀. Ẹ jẹ́ ká kà Quran 37, Quran 22:37, 22:37.
Òun ló lòdì. Ó ní lan yanalu Allahu luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum kazalika sakharaha lakum litukabbiru Allaha ala ma hadakum wa bashiril. Their meat will not be reach Allah. Ó ní ẹran wọn o kò ní dé ọ̀dọ̀ Allah, nor with their blood, àti ẹ̀jẹ̀ rẹ̀. Kí ló máa dé ọ̀dọ̀ Allah? But what reach him is a threat from you. Iṣẹ́ dáadáa wọn, ẹ jẹ́ kí n bá yín gbé Yorùbá yẹn sí ibi báyìí. Ó ní ẹran tí ẹ pa àti ẹ̀jẹ̀ rẹ̀ kò ní dé ọ̀dọ̀ Allah. Ẹran tí ẹ pa àti ẹ̀jẹ̀ rẹ̀ kò ní dé ọ̀dọ̀ Allah, ṣùgbọ́n ìbẹ̀rù Allah láti ọ̀dọ̀ yín ló máa dé ọ̀dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ yẹn ni Allah ṣe rò wọ́n fún yín nítorí kí ẹ lè ṣe ìgbétóbi. Ẹ̀jẹ̀ ẹran wọn tó bá pa àti ẹ̀jẹ̀ rẹ̀ kò ní dé ọ̀dọ̀ Allah, torí òòṣà ni wọ́n ń ṣe, àwọn ẹlẹ́bọ ni wọ́n ṣe kí ni wọ́n ń pa ẹran ní àsìkò tí wọ́n àwọn ẹlẹ́bọ máa ń ṣe, wọ́n máa ń pa ẹran ni. Ẹ jẹ́ kí n jẹ́ kó yé wa pé nígbà tí ó sọ ọ̀rọ̀ yìí kalẹ̀, ó ti ń bọ́ sí àsìkò kú ẹ̀, ṣèbóun ló pa wọ́n láṣẹ pé ẹ máa pa ẹran ní iléyá. Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn àfáà pé fáàsì wo ló sọ fún wọn pé ẹ máa pa ẹran ní iléyá, kọ́mú Kùránì fàṣẹ jáde, kò sínú Kùránì mọ́. Níbi ìbàyí ó ti ń bọ́ sásìkò tó ó ti bẹ̀rẹ̀ sí ń jẹ́wọ́ ara ẹ̀.
Pastor Afish, òrìṣà náà ni Allah, kò sí yàtọ̀ nù wọn. Òrìṣà náà ni, kò sí yàtọ̀ nù wọn. Òrìṣà náà ni Allah.
Muhammadu tiẹ̀ wá wá scam wọn ni. Muhammadu wá wá scam wa ni. Scammer ni Muhammadu. So ó ti ó padà ń jẹ́ òye wa pé Muhammadu làlá, Muhammadu làlá, Allah ni Muhammadu. Ó ń play role méjèèjì, role méjèèjì yẹn ló ń play ẹ̀. Tó bá play role A, á play role B. Ẹni pé scammer ńlá ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, Mr. Adex, wọ́n ní ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Wọ́n ní òrìṣà làlá, ẹ jọ̀ọ́ ẹ má bínú, àlá yìí ṣe òrìṣà ṣìgìdì ni. Àwọn èèyàn tó lámìlaka nílẹ̀ Yorùbá tó nípa là ń pè lóríṣà. Ó ti eyín ṣìgìdì ṣìgìdì làlá.
Ẹ ṣé o, ẹ ṣé, I get it, thank you.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Thank you, thank you.
Bẹ́ẹ̀ni.
Ṣìgìdì ni.
Ṣìgìdì ni o, ẹ ṣé.
Ṣìgìdì ọlọ́wọ́ ọ̀tún méjì.
Ọlọ́wọ́ méjì, olóko èkòló.
Ẹ bá mi bi àwọn mùsùlùmí pé níbo ẹran tí wọ́n, àwọn mùsùlùmí tó wà nílẹ̀ Yorùbá mi bá ń sìn, ẹran tí wọ́n ń pa lọ́sàn-án, tí wọ́n ń pa lóru, tí wọ́n ń pa ní gbogbo ilé yàtọ̀ náà ń pa ẹran, ẹ bá mi bi wọ́n pé kí ni àǹfààní pípa ẹran wọn, torí Allah ní pé òun ò ní gba ẹran wọn. Ẹran tí ẹ pa àti ẹ̀jẹ̀ rẹ̀ kò ní dé ọ̀dọ̀ Allah. Kò nígbà tí ẹran tí ẹ pa àtẹ̀jẹ̀ tó ní dé ọ̀dọ̀ Allah, kí lè àǹfààní ẹran tẹ́ wá ń pa? Ṣùgbọ́n ìbẹ̀rù Allah láti ọ̀dọ̀ yín ló máa dé ọ̀dọ̀ rẹ̀. Ìbẹ̀rù, ǹjẹ́ Muhammadu bẹ̀rù Allah? Allah ní.
Ẹ jẹ́ bá yín gbà àfà kan wọlé bóyá máa wá. Abdulateef àfà, ara wọn balẹ̀, ẹ bá máa wá, ara tí wọ́n balẹ̀.
So Nígbà tí a ti wá rí pé Ta ti wá rí pé nígbà tá ti wá rí pé ẹ̀jẹ̀ ẹran yóò ní dé ọ̀dọ̀ Allah, ẹran yín gan ò dé ọ̀dọ̀ Allah, ǹjẹ́ àrí àáfà tó lè mú Quran fàásì?
Wọ́n lè ṣàlàyé fún yín.
You are welcome, Afa Abdulateef. Ẹ káalẹ́, Afa Abdulateef. Àgbọ̀yìn, Afa Abdulateef. Ẹ̀ ló ṣe gbélé ń gbọ́ mi.
Pastor Afis, Pastor Afis, èmi ń ṣàlẹ́ǹjì onírọ̀ nìyí níwájú Ṣéwù mi Abdulateef.
Ẹ káalẹ́. Sir.
Kọ́lá kó bá ṣe dáadáa fáwọn bàbá jẹ́tù náà. Tó ẹ̀yẹ tú ọ̀rọ̀ tẹ sọ yẹn, tẹ bá wà kó ṣú ọ̀ fún yín. Nǹkan tẹ sọ láti bẹ̀rẹ̀ yẹn níbi tẹ ti ń bọ̀ yẹn pé ilé ọdún ẹlẹ́bọ ni ọ̀yẹ́ tuntun bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti follow Pastor Afis, ẹ follow wọn.
Mo ní
Wọ́n máa ń sòótọ́ o, wọ́n máa ń sòótọ́ o, òótọ́ ló máa ń sọ o. Ẹ follow wọn, ọlọ́wà ń bí screen yẹn, bọ̀ èmi challenge wọn kọ́ tó sọ lójú mùsùlùmí tó wà ń bí. Abdulateef, ẹ káàbọ̀.
Ẹ káalẹ́. Yes, sir.
Afa Abdulateef.
No.
Èmi ẹ káalẹ́, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo kàn fẹ́ sáré béèrè ká tó wọnú bíbà ẹ jọ̀ọ́, Iṣẹ́ lè bá mi mú Quran fast yí Allah ti sọ fún mi pé kẹ́ máa pa ẹran fún iléyá ju wá jáde fún mi nínú Quran bó Quran ṣe tó yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó yá, bá mú Quran fast yẹn jáde tó ti ní kẹ́ máa pa ẹran fún iléyá o. Ó yá, ẹ gbọ́n nǹkan tí mo sọ, tó ti ní ẹ máa pa ẹran fún iléyá o. Bá mi mú jáde.
Everybody jẹ́ pé power tap yẹn wọ 200.
Bẹ́ẹ̀ni. Ibi ẹ wo 36 tí àyà tẹ. Ẹ wo thirty six No, 36 Suratu Hajj yìí.
Ayẹ bá mú Quran fast yẹn wá sẹ́. Ó yá, ẹ yá ohun rèé.
Now, Allah, ẹ jẹ́ ká wò. Àwọn ràkúnmí.
Ẹ yá ká.
No, ẹ wo ohun tó sọ ná.
Ẹ ká sẹ́, ẹ̀yin ká.
Now, now, A ṣe wọ́n nínú àwọn nǹkan àrísàmì fún ẹ̀sìn Allah fún yín.
Má bínú, ẹ ká.
Oore wà lára wọn fún yín. Nítorí náà, ẹ dárúkọ Allah, Allahu lé wọn lórí. Nídòró. So, now, àkọ́kọ́ nìyẹn. Tẹ́ bá lọ tafsir àyà méjèèjì 36 and 37 yìí, wọ́n sọ̀rọ̀ nípa
Bàbá ní bàbá, ẹ má bínú, ẹ má bínú, ràkúnmí kọ́ ni mo bá yín sọ o. Mo ní ibi tí ó pa àgbò fún iléyá. Ó dáa, tí ẹ bá rí ibi tí wọ́n ti ní kẹ́ pa àgbò ni mo dárúkọ, mi ìdárúkọ ràkúnmí.
Now, tó bá wá jẹ́ ẹni sùúrù ẹni sùúrù tó bá jẹ́ pé yẹn inna a'tainaka al-kawthar, Suratul Kawthar ti explain everything.
Ó dáa, kí ni kí ló fa fi
So
Suratul Kawthar, kí ló explain bẹ́ẹ̀?
bẹ́ẹ̀ ni kẹ́ ẹ wo tafsir Suratul Kawthar, ẹ rí fasalli li rabbika wanhar.
A lo tẹ̀sí Kùránì gangan là ń sọ, Kùránì gangan, Kùránì là ń sọ. Kí ni Kùránì sọ pé ẹ pa àgbò fún iléyá o.
Ẹ ṣe bí nǹkan ló
Ẹ pa àgbò fún iléyá o.
Ó yẹ ẹ wo ẹ wo ẹ wo Ẹ wo Suratul Kawthar. Ah,
Iná àtẹ̀yìnà kàlí káúsá, iná àtẹ̀yìnà kàlí káúsá, iná Suratul Kawthar.
Kí ni ìtumọ̀ rẹ̀? Kí ni bẹ́ẹ̀ ni, kí ni ìtumọ̀ rẹ̀?
Mo bá yín mo ẹ jẹ́ iná àtẹ̀yìnà kàlí Suratul Kawthar, Suratul Kawthar, okay.
No.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Inna
Indeed, we have granted you, O Muhammad, al-Kawthar.
So pray to your Lord.
So pray to your Lord and sacrifice to him. Kí ló fẹ́ fi sá àgbò lápè? Ó ní indeed your enemy is the one cut off.
Alone. Now, ó yẹ wá wá wò ìtumọ̀.
Sacrifice to Allah. Ibi tí wọ́n ti ní ẹ.